Lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ẹ̀yin tèmi, àṣírí ti tú o. Ah, àṣírí tó wá tú this time around, ó burú jáì. Wọn gbọ́dọ̀ mọ báyàn gbọ́ létí. Gbogbo àwọn ọmọ tán lágbàlá Gabriel ti fi scope gba pátá dí àwọn, gbogbo wọn pátá náà ti jáde. Gbogbo àwọn tágbàlá Gabriel ti fi scam owó lórí social media, gbogbo wọn pátá náà ti jáde. Ẹ bá mi share fídíò yẹn dáadáa because ẹ gbọ́ gúdúgbẹ ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní bọ́ sọ́wọ́ tójú òní tì, tẹ́ ẹ̀ ní bọ́ sọ́wọ́ ayé, tẹ́ ẹ̀ ní sọmọ nù, tẹ́ ẹ̀ ní kúkú àìtọ́jú, ẹ bá mi share fídíò yìí dáadáa, ojú òní tì yín o. Àṣírí tó tú this time around, ẹ̀rù sì ń bà mí. Ah! Àwọn inú èèyàn máa jí o. Tá a lálẹ́ pèlè èèyàn lọ Gabriel ẹsẹ̀ lè ó kù díẹ̀ káàtó. Àyè ṣe kó kù díẹ̀ káàtó, ó kù púpọ̀ káàtó. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọbìnrin tó sọ pé Gabriel fẹ́ ṣe twosome pẹ̀lú òun àtàbùn lóòtẹ́ẹ̀l. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọbìnrin tó sọ pé rọ́ọ̀ ní Gabriel bóun ṣe direct entry tí ò ní kọ́mákọ́má kankan. Ó ní ìyá òun tiẹ̀ sọ̀rọ̀ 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 sóun. Ǹjẹ́ tiẹ̀ rántí Ìbùkún, ìyàwó Muyideen, tí Muyideen accuse Àgbàlá Gabriel pé ó ń bá ìyàwó òun sùn? Ǹjẹ́ tiẹ̀ rántí ẹ̀ rárá? Ṣé tòótọ́ ni àbí rọ́? Àṣírí ńlá tú o. Ẹ̀yin tèmi, ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí dé parí, kẹ́ ẹ dẹ̀ bá mi share fídíò yìí dáadáa. Ẹ gbọ́rọ̀ lẹ́nu kejì, ọmọbìnrin tó ní spinal cord injury tó wá help lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Nínú 8 million tó sọ pé wọ́n contribute sóhun, báwo ni 4 million ṣe disappear? Gbogbo ẹ̀ pátá lẹ́ gbọ́ lẹ́nu rẹ̀ fúnra lára rẹ̀. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọbìnrin tó lò ní skin cancer tó náà wá help dọ́dọ̀ Àgbàlá Gabriel. Most àwọn tẹ́ ń wò wájú mi, ẹ gbọ́rọ̀ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ wọn, experience wọn pẹ̀lú Àgbàlá Gabriel. Ah, téèyàn ò bá lẹ́mìí, yóò sì máa bá àwọn èèyàn sunkún pé ah, wọ́n ti lu àwọn èèyàn jìbìtì àrán, ti lu wọ́n jìbìtì abẹ́. Ẹ̀yin tèmi, ẹ bá mi share fídíò yìí dáadáa kí n bẹ̀rẹ̀ fún yín láti bíbá yìí. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé King Ọlá máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín tí ó dẹ̀ yé yín dáadáa. In fact, àwọn ò ní fi jújú kankan bò títọ́ kankan lójú, nítorí pé nígbà tí Muyideen tó jáde tó bẹ̀rẹ̀ sí ní crucify Àgbàlá Gabriel níjọ́ kìíní àná, àwa wà lára bloggers tó jáde nígbà yẹn tá a bẹ̀rẹ̀ sí ní attack Muyideen pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ẹ́. Máa yí táwa rí láti ta ni pé òun ló mú ẹ láti inú gọ́tà, tó dẹ̀ fọ́ ẹ nù, tó fọ́ ẹ mọ́, tó sọ ẹ́ déèyàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n náà sọ. Ó sọ pé Àgbàlá Gabriel sọ ẹ́ déèyàn, ṣùgbọ́n kí ló wá dé tó fi wá jáde suddenly tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ tí tó tún yàtọ̀ sí eléyìí tó sọ tẹ́lẹ̀? So a bẹ̀rẹ̀ sí ní attack Muyideen. Àṣẹ tí Muyideen rí nígbà yẹn táwa ò rí, àsóhun ló pọ̀ jù. Ẹ jẹ́ kí n fi bẹ̀yẹn lẹ̀. So on 13th of February, ó ní Àgbàlá Gabriel ló gbé àwọn èèyàn tẹ̀ ń wò wájú mi jáde. Lélẹ̀ tí kejì tí story rẹ̀ ti break internet látànà, tó ní spinal cord injury tó wà lára wọn. Ó bẹ̀rẹ̀ sí ní solicit fún wọn pé òun kọ́ lọ rí àwọn èèyàn pé kán assist àwọn èèyàn yẹn. Fún àǹfààní ẹ̀yin tẹ́ rí fídíò yẹn wò, ẹ jájọ sáré lọ wò briefly. Ẹ wá farabalẹ̀ o, because gbogbo àwọn tí ní Àgbàlá Gabriel allegedly pé ó lu àwọn jìbìtì ara, tó fi scope gba pátá wọn, tí ò dẹ̀ fún wọn lówó, àti àwọn tó fi gba owó lóríṣiríṣi tí wọn dẹ̀ rí ẹ̀jẹ̀, tí wọn romira, tó jẹ́ pé sickness wọn yẹn náà ó sì wà ń bẹ̀ tán, dẹ̀ lé wọn jáde kúrò nínú compound ẹ̀ láì jẹ́ pé wọ́n rí help yẹn. Gbogbo wọn pátá lẹ́gbọ̀rọ̀ lẹ́nu wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, so that ẹ lè mọ̀ pé King Ọlá máa analyse kìíní fún yín tí ó plain. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ jáde sáré lọ kọ́kọ́ wo fídíò yìí nígbà tó gbé àwọn people yẹn jáde on 13th of February tá a wà náà ní táwọn nǹkan tó bá wa sọ lórí wọn. Ẹ jáde sáré gbọ́ báyìí.
Ẹ̀yin wo lè rántí àǹtí yìí? So nípa orí ọ̀fẹ́ Jésù, ó ń lọ sí hospital ní Tuesday. Tẹ́ bá tẹ̀ nǹkan rí fídíò ẹ̀kọ́, máa bá mi share ẹ̀. Ó ń pọ̀ sí lójoojúmọ́, kò dẹ̀ sí ní tá a fẹ́ ṣe. Tí kíní ẹ̀ bá dẹ̀ ti wá pọ̀ jù lára, ó máa mú ẹ̀mí lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló dẹ̀ sí ní tán wá sí láyé. Ẹlòmíì ò plan ẹ̀ báyìí tí àìsàn fi dé bá. Àwọn tó sick ni mo kó wá láàárọ̀ yìí. Àwọn tó yẹ fún àdúrà, pray fún wọn, àdúrà iṣẹ́ tiẹ̀. Àǹtí yìí tí wọ́n ń lo 13 million yìí, Tuesday ni wọ́n lọ sí hospital. Tuesday ni wọ́n lọ hospital. Wọ́n ti rí bíi 7 million. Wọ́n dẹ̀ lọ hospital ní Tuesday nípa orí ọ̀fẹ́ Jésù. Wọ́n lọ hospital ní Tuesday yìí. Ẹ wá wo àwọn tó kù yìí. Èmi ẹsẹ̀ ní kí tiẹ̀ ló ṣẹ́yìn náà, ẹsẹ̀ èmi ṣe ẹsẹ̀. Ẹ má gbé tán, à má gbé wọ́n gbé rìn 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 gbé tó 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 tó. Madam yìí ló ní kidney, heart problem, cancer kankan. Madam yìí ni wọ́n yẹ̀ lẹ́sẹ̀. Bàbá yìí, ọwọ́ ni tiwọn. Madam yìí, wọ́n ní skin cancer. Bàbá yìí, ẹsẹ̀ ní tiwọn. Bàbá yìí, wọ́n jábọ́ látòrí ilé, wọ́n jábọ́ látòrí ilé. Bàbá yìí, ẹnu tí wọ́n ẹ bá gbára gbé díẹ̀, ẹnu tí wọ́n mi fẹ́ gbé jù. Ọmọdékùnrin owó lè dìde. Ìfsẹ̀ ló yẹ, ìfsẹ̀ ló yẹ, ìfsẹ̀ ló yẹ. Má bọ̀. So mo fẹ́ bẹ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n jọ̀ọ́, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n jọ̀ọ́. Ẹ lè rán èèyàn kan wá kó wá inspect. Èmi gan, ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì gan ò bá mi bá ń gbé gbogbo lẹ́lẹ́ yìí. Ẹ bá rí ọ̀rọ̀ pé a fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì ò bá mi, ọ̀rọ̀ pé a fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì ò bá mi, ọ̀rọ̀ àwọn èèyàn ló bá mi. Ọ̀rọ̀ bá ń bu yẹ̀pẹ̀ ńlẹ̀, ẹ rí i pé eruku gan níbí, ẹ rí i pé eruku níbí, ẹ ti rí eruku ni. Ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì gan pé a fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì kan gan kọ́ ló bá mi, ọ̀rọ̀ building kan ló bá mi. Bó làwọn èèyàn ṣe máa sick tí màá dẹ̀ máa fowó máa kọ́ ṣọ́ọ̀ṣì lọ? Àwọn èèyàn ló sick yìí, màá dẹ̀ máa fowó máa ṣe building. No, kì í ṣe pé kò dá láti ṣe o, but èèyàn sick. Àwọn tó jókòó yìí, tí ògbọ́n bá rí 15 million ní tó ṣe wọ́n ti tán. Tí ògbọ́n yìí bá rí 15, 20 million, Èyí tó nílò 2 million, èyí tó nílò 1 million, èyí tó nílò 3 million, èyí tó nílò 4 million, tí wọ́n bá fún ẹ lẹ́yìn ọ̀kan tó ṣe wọ́n ti tán. Òun ló mú mi mọ́ lè ṣe nǹkan kan ní church ọ̀dọ̀ wa. As you can see around, as you can see around, can view around, as you can see around. Lẹ́yìn tí mo ti ṣe bá a ṣe débí, bá a ṣe gbèrò tá a fi pákó àti normal pipe, mo mọ ohun tó yẹ kí n ṣe, mo mọ ohun tó yẹ kí n ṣe. Àwọn irin ńláńlá ó yẹ kí n ti kọ́ ṣọ́ọ̀ṣì yẹn kó ti dùn, kó ti ṣe eré gidi, kí gbogbo ẹ ti máa ṣe yan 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 yan. Àárọ̀ yìí ni mo ní ẹ̀wẹ̀ wá lọ ta bọ́ọ̀sì kan jàre, máa ń gbé lọ́kàn nínú bọ́ọ̀sì méjì ta ní yìí. Mo ní wá lọ ta ẹyọ kan. Kí nìdí? These people cannot just sit here. Ẹ wò wọn, ẹ wò wọn, ẹ wò wọn, á gbé wọn lọ bẹ́yẹn oṣù kan lẹ́ẹ̀kan. Ẹ wò wọn, á gbé wọn lọ, gbé wọn lọ. Wọn kàn lè jókòó báyìí. Àwọn èèyàn yìí, wọn pé oúnjẹ lèmi tẹ̀ ń béèrè nu wọn, kì í ṣe oúnjẹ yìí tó ń béèrè, ohun tí wọ́n fi máa wà ní àlàáfíà, fi máa wà ní àlàáfíà. Ibẹ̀ lẹ́lòmíì dẹ̀ ti ń débì kan, ná 5 million dànù, ná 3 million dànù, ná 10 million dànù. Mi ò ní òdà tí mo kàn ń fẹ́ ń bẹ̀ wá fún ni pé ṣe àwa gẹ́gẹ́ bí individual à ń ṣe wọ́n ta lè ṣe. Tí n bá ti gbé yẹn wá, ẹni tó lè àlànà tí mo gbóbìnrin tí wọ́n gbé, obìnrin tó ní appendix, wọ́n bá suppress appendix tán. Nígbà wọn máa gba appendix jáde, ó ti wà cancerous. Wọ́n tún ní kó ló wọ́n ní kó ló wá bí 2 million wá again. Nígbà máa gbóbìnrin yẹn lánàá, àánú ẹnìkan ṣe mí, ₦500 lẹ́ni ẹ send. Nígbà mo ní à ní tó bá wà ní ẹ send, ẹni send ₦200, one send ₦500, ẹni tó send ₦1,000 wá. Mo ní, ah, these people are trying. Ẹ ti mọ̀ pé tó send 1,000 kò sí ẹ̀kan lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ wá gbogbo ọ̀nà láti send ẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ wá wo ẹlòmíì dẹ̀ ní dáadáa. Mo fẹ́ rọ ìjọba, ìjọba, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìjọba ń gbìyànjú o. Ọlọ́run, ìjọba ń gbìyànjú o. Ẹ wo títì kan ṣe lọ, àbí ta ní ṣe ní family mi ní ṣe ni ìbíjọba náà ni. Ẹ wo gbogbo iná tí ń tàn, ìjọba náà ni. Igbá àtàwọn ìjọba náà ni. Ẹ ààbò fún orílẹ̀-èdè, security, wọ́n da ọlọ́pàá síta, ìjọba náà ni. Mo fẹ́ bẹ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ ẹ ẹ inú orílẹ̀-èdè Nàìjíríà ó làwọn èèyàn yìí náà wà, inú orílẹ̀-èdè Nàìjíríà náà wà. Wọn kò sì séèyàn ni. Tó bá ti di pé èèyàn ti sick, àwọn èèyàn máa sá fún yàn. Ọ̀pọ̀lọpọ̀ wọn débi ń sìn, mi ò rí ẹbí wọn láti wá wò wọn. So mo fi Ọlọ́run bẹ̀ wá. Mo dìídì ṣe gbogbo wọn pọ̀ láàárọ̀ yìí ni because well, kì í sú mi, torí láti bí ọdún mi 7 sẹ́yìn, èyí àwọn tó ju báyìí láti gbé wọn kalẹ̀. Aláìsàn ti tòjọ́ rí bíi 200, tọ́lọ́run sì ṣàánú wọn, wọ́n dẹ̀ lọ ṣe tó fẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ bá rántí gbogbo 2022, 2023, 2024 tó fi kan last year, kò dẹ̀ tún dúró síbẹ̀ náà. Àwọn kan ti ráàánú gbà, wọ́n ti lọ, wọ́n ti lọ ṣe tó yẹ kán ṣe, wọ́n ti lọ sí ògo ní fọ́lọ́run. Àwọn wọ̀nyí, ẹ̀jẹ̀ wọn gbọ́dọ̀ kú. Tán bá kú, ògo kan ló sọnù yẹn. Àwọn náà ní tán wá sí láyé. Ó tiẹ̀ tó bàbá yìí, bàbá yìí kè màrí, kè bímọ. Orí ọ̀pẹ náà ti jábọ́, abúlé náà ti jábọ́ náà. Orí ọ̀pẹ, ó ń kọ̀pẹ́ lórí òkè ẹ, kéèyàn máa kọ ẹmu, ó sì jábọ́, spinal cord sí kan ló ti dèrò wheelchair báyìí. 35 years ni wọ́n bá ń gbójú ẹ̀. Kè màrí, kè bímọ. Bọ́dá ìdẹ́ ni tó wá ṣe láyé, ó ní tó wá ṣe láyé. Ẹ wò yá ìní ìsìn báyìí, ọmọ mẹ́rin ló bí, ọmọ mẹ́rin ló bí. Ìkan ti kú, ìkan ti kú, mẹ́ta ló kù. Ẹni tó kù lákọ̀ọ́bí fún obìnrin òun ló sùn yìí. Ẹ wọ́n ní kílẹ̀ ló ṣe ní malaria bí kíni?
Malaria ló ṣe, malaria ló ṣe, malaria ni.
Malaria ló ṣe. Máa kí wàá malaria lead sí?
Ó ní sí pé hips ẹ̀ ó ti yẹ.
Wọ́n ní wọ́n treat ẹ̀tàn lọ hospital náà, máa rí pé rib ti yẹ ní ò bá lè dìde mọ́. Wọn kò lè dìde mọ́ náà, bá ń gbé káàkiri, kò lè dìde mọ́ náà, wọ́n ní kó lọ wá 8 million wá ní hospital. Kí ló hospital yẹn?
Ẹlẹ́ta.
Ẹlẹ́ta. Wọ́n ní kó lọ wá 8 million wá. Ẹ̀yìn òótọ́, ó lágbára, ó lágbára. Nǹkan mi wà spiritual, nǹkan mi wà physical ni. Ẹ gbàdúrà, ẹ sà, ẹ dẹ̀ ṣe tó bá yẹ kẹ́ ṣe. Look at this people. Ẹ wo nǹkan, ẹ wo nǹkan, ẹ wo nǹkan, ẹ wo nǹkan. Ẹ bá ń rí sí ọ̀rọ̀ wọn. Ẹ wo nǹkan, ẹ bá ń rí sí ọ̀rọ̀ wọn, ẹ bá ń rí sí ọ̀rọ̀ wọn. Bàbá yìí, accident náà kọ́ ni? Ọ̀kadà, ọ̀kadà, ọ̀kadà accident ni. Ẹsẹ̀ ti yẹ̀, ẹsẹ̀ ti yẹ̀. Máa obìnrin, skin cancer làwọn ní. Màmá yìí náà, ẹsẹ̀ wọn yẹ̀, wọ́n ṣe. Màmá yìí, case wọn tẹ̀ terrible, 4 million wọ́n nílò. Ẹ wọ́n ní fibroid, ovarian cancer, wọ́n ní kidney, wọ́n ní heart problem. Gbogbo ẹjọ ẹ wọ arákùnrin wa, ẹ wo orin lẹ́sẹ̀, wọ́n gbé ju o irin yẹn ní kó kanra gbé mọ́gbèrè sàlẹ̀ yẹn, ẹ ṣe irin yẹn lókè. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Gbogbo nǹkan yìí ò fún kò fún èmi gan lórí ọ̀fẹ́ láti ṣe nǹkan kan fúnra mi, láti ṣe. Ah, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, tẹ́lẹ̀ mi bá débi, a ní church yẹn náà tiẹ̀ lélẹ̀. Ó ní ọtọ́rí pé ọmọ nìyẹn ló bá mi ní. Tí ẹ bá sọ ọmọ nìyẹn ló bẹ́ mi ní, ọ̀gá nírú bíi amọ̀ntá ti gbìn kalẹ̀, gbogbo tí n bá rí láyé, wọ́n ti fi kó irin jọ, máa ti tiles gidi tó AC tí ó máa ṣe ńláńlá tí ògbọ́n mọ bẹ̀t á ti wá ṣe. Èyí tẹ́mi ń ṣe lábẹ́nú, mi ò tún lè gbé yẹn síta. Èyí tí mò ń ṣe lábẹ́nú, ah, owó tó ń jábọ́ lábẹ́nú ní every day, every day. But glory be to God, glory be to God. Inú ẹ̀ náà làwọn yóò tún jẹun, wọ́n jẹun ní Sunday, á tún dáná ọ̀fẹ́ ní Sunday. Inú ẹ̀ náà mo ti ní free school táwọn ọmọ school ń lọ, àwọn ọmọ school lọ school ọ̀fẹ́, wọ́n san ₦1. Èmi ni mò ń sanwó àwọn teachers wọn, salary èmi ni màá san every month, roughly 700,000 ó gbọ́dọ̀ jáde fáwọn teacher yẹn. Ta ní fún mi lówó? Kò sí. Bọ́lọ́ ní ṣàánú mi. Ẹ rí àánú gbà, ojú òní tì yín, ẹ ojú òní tì. Ibẹ̀ làwọn jẹ̀mọ́ náà ti pọ̀ sí mi náà lọ́rùn bí àwọn jẹ̀mọ́ bíi Dayọ̀, ẹ ṣe Dayọ̀ wà láàrin wọn ni. Ibẹ̀ làwọn jẹ̀mọ́ ti pọ̀ sí mi lọ́rùn. Ẹ àwọn náà gbọ́dọ̀, because iṣẹ́ yóò ṣe é dá ṣe.
Kò ṣeé dá sí. Èmi kọ́ mẹ́ ó dá sí sẹ́mi ni mò ń record ara mi báyìí. Ìbẹ́ nìkan ló gbé fóònù dání, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìbẹ́ nìkan ní wà lẹ́nu ọ̀nà tí ó mọ̀ sí géètì. Ìbẹ́ nìkan láàfin sí ṣọ̀tà àbájáde. Bẹ́ẹ̀ làwọn jẹ̀mọ́ pọ̀ lọ́rùn mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Wẹ àárọ̀ yìí mò ń pè fún donation dẹ̀, mo tún pè ká lè wà wí ẹ̀ pé nǹkan pọ̀ lọ́rùn wa ń bí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àjọ dìde, ẹ jẹ́ àjọ dìde, kájọ ràn wọ́n lọ́wọ́, kájọ ràn wọ́n lọ́wọ́, kájọ ràn wọ́n lọ́wọ́. Bóyá ẹ fẹ́ pè mí, ẹ fẹ́ ní ó yá, ó ń bọ́ lẹ́wà, ó da ẹ̀jẹ̀ wá bá wa. Bẹ́ẹ̀ invite mi, màá wá. Bẹ́ẹ̀ fẹ́ wá bí àyè wà láti inspect, bẹ́ẹ̀ bá ní hospital tẹ́lẹ̀ ká máa kó wọn bọ̀, ó yá. Dandan kọ́ ni owó yẹn. Ẹ bá ní òkè gbogbo wọn àleyanjú tí ń ṣe wọn, ó yá, hospital báyìí ni ó yá, á máa kó wọn bọ̀. Mọ́tò wà tá a fi kó wọn wá, ìyẹn ṣe problem, á rè po sínú ẹ̀. Á gbà wọn bá ń sàtí bá gbé wọn bá ń sàbí tóbi. Ẹ jọ, ojú òní tìyìn. Mò ń sunkún fún àwọn èèyàn nínú, ó ń dùn mí, ó jẹ́ ọgbẹ́ inú mi. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kò tiẹ̀ fáwọn náà lórí ọ̀fẹ́ láti láṣẹ nǹkan kan ní church. Kò fún wa ní orí ọ̀fẹ́ rárá rárá, kò fún wa lórí ọ̀fẹ́ rárá àti rárá àti rárá àti rárá. Gbogbo nǹkan, a fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ̀ torí àwọn ènìyàn lọ́kàn wa. Ó yẹ kẹ́mi máa béèrè ìrànlọ́wọ́ fún church ni. Ọjọ́ wo ni mo jáde tí mo béèrè ìrànlọ́wọ́ fún church? Ọjọ́ wo? Tí ẹ bá rí mi torí èèyàn ni, ẹ bá rí mi torí èèyàn ni, ẹ bá rí mi torí lágbájá ni. Well, àwọn tá à ń ṣe fún lè mọ̀ mọ́, Ọlọ́run sá mọ̀ fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀kọ́ ni ó mọ̀ téèyàn ń ṣe fún yàn. Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ dìde fáwọn èèyàn wọ̀nyí. Wọ́n yìí ṣe family mi, but wọ́n ti wà bí wọ́n ti di family wa. Ẹ wọ́n ti wà lọ́rùn wa bí wọ́n ti di family wa. Wọ́n ti gbé ìṣòro wọn tọ̀ Jésù wa nínú church yìí, so wọ́n ti di family wa. Ẹ̀dọ̀ nípa àrùn foundation, ojú òní tì yẹn. Tó ẹ tẹ bá fẹ́ láti donate, ẹ tí ọkàn yín bá ṣe pé òkè o, kò ní ìdí kémi pé ẹ jẹ́ n send donation mi. Ẹ àkáǹtì foundation wa, Zenith Bank, Àgbàlá Gabriel Charity Foundation. Pastor, wọn a sì lajú nírọ̀lẹ́, wọn a sì rí 20 million bẹ́ẹ̀. Ẹlẹ́dàá o, àwọn èèyàn yóò kó òǹbí nírọ̀lẹ́ yìí. Ọlọ́run alàyè ń gbọ́. Wọn a sì lajú nírọ̀lẹ́, àrí 20 million bẹ́ẹ̀. Wọ́n kó òǹbí yìí, wọ́n lọ hospital, wọ́n lọ ṣe ìyẹn ò wá ní kẹ́lómi, wọn tún padà wá. Tóbi tó ń ṣẹlẹ̀ gan nìyẹn. Báwọn yẹn bá ṣe lọ báyìí, tọ́tì ẹ̀ tó lọ ní ẹlòmíì tó ń ṣẹlẹ̀ nu, day by day, month by month, week by week. If you are led to donate anything, tí Ọlọ́run bá fọwọ́ tọ́ yín lọ́kàn láti ṣe nǹkan, 34 Zenith Bank, Àgbàlá Gabriel Charity Foundation. Ẹ jọ̀ọ́, obìnrin tán dáwọ́ fún mi lánàá, torí pé n tá gbé ti pọ̀. Obìnrin tán dáwọ́ fún mi lánàá bíi 200,000, èmi ti fún 100,000, gbogbo tó ní báyìí bíi 400,000 ni. Mo ní òkè kọ́ máa gbé, mo ti ní kọ́ lọ kówó yẹn fún lọ sí tó náà ti gbé lọ sí ní alẹ́ àná. Alẹ́ àná yẹn náà ti fi mọ́tò gbé lọ sí hospital. Alẹ́ àná yẹn ló ti lọ hospital náà ti gbé lọ. Agbó ló wà báyìí, wọ́n ti gbé lọ lálẹ́ látàlẹ́ àná. Wọ́n ti bẹ̀rẹ̀ operation cancerious. Wọ́n ní yóò gba chemotherapy, yóò gba radiotherapy. Ẹ wò mí ò sàmọ́. Wọ́n ní akanedo kolisoma ló ṣe akasi 13 county foundation, Zenith Bank, Àgbàlá Gabriel. Ẹ máa juwọ́ sí wọn, ẹ máa rawọ́ ẹ̀bẹ̀ fún yín yá.
Ọjọ́ ẹ ràn wá lọ́wọ́ o, ọ̀run á ràn ẹ̀yin náà lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o.
It's alright. Ẹ gbọ́ bí Gabriel ṣe bá wa sọ̀rọ̀ bí báyìí, sẹ́yìn ò ní lérò pé ìfòkò fún owó tí Gabriel ló fi jẹun yóò fi lọ tọ́jú àwọn tí ò ní. Ẹ wo bí Gabriel ṣe ń bá wa sọ̀rọ̀, sẹ́yìn ò ní mọ̀ rò pé even kó ku last kọ́bọ̀ lọ́wọ́ Gabriel, ó ní ó fi lọ tọ́jú aláàárẹ̀. Gabriel jẹ́ kó yé wa pé kódà bọ́ọ̀sì méjì làwọn ní, òun ti gbé kan tà ń bẹ̀ nítorí àti tọ́jú àwọn aláàárẹ̀ náà ni, láti tọ́jú àwọn tí ò ní. Ìdí nìyẹn táwọn fi ta bọ́ọ̀sì kan. Àṣé ọ̀tọ̀ làwọn tó ń ra owó ẹ̀bẹ̀, ọ̀tọ̀ làkáǹtì tó wọ́n ń lọ. Ńgbà táwọn yẹn bá fira wọn bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ owó tán, owó mọ̀ wọlé sínú àkáǹtì foundation. Ilé tó bá tiẹ̀ tún wá wọlé sínú àkáǹtì wọn, àwọn náà sọ pé wọ́n tún wá monitor wọn. Ẹ já bẹ̀rẹ̀ látòrí kejì tí wọ́n tẹ́lẹ̀ bí òkú lọ́dọ̀ Àgbàlá Gabriel tó ní spinal cord injury, ká tó lọ sọ́dọ̀ Adùnọlá tó ní pé Gabriel fi scope gba pátándí òun, ká tó wá tó tún lọ sọ́dọ̀ ọmọ tó lóun ní skin cancer. Lágbàlá Gabriel dẹ̀ fòun gbowó ní social media. At the end of the day, òun ò rẹ́jẹ̀, òun ò rómìnira. Àgbàlá Gabriel dẹ̀ tún lé òun dànù kúrò nínú compound ẹ̀ with nothing. Ẹ má worry, gbogbo ẹ̀ pátá láàgbọ̀, á tún wá lọ gbọ́rọ̀ lẹ́nu ìkọ̀ọ̀kan nínú àwọn tẹ̀ ń wò wájú yìí. Àánú abiyamọ dẹ̀ ṣe yẹn. Ẹ sáfarabalẹ̀ kẹ́ wo fídíò yìí dé parí kó lè bá a yé yín dáadáa. On 13th of February, ó ní Gabriel ṣe live tẹ́ ń wò wájú mi. Ó dẹ̀ ń jẹ́ kó yé wa, ó ń reverse case kejì pé sẹ́rí àǹtí tẹ́ ń wò ńlẹ̀ yìí, ó ti rí bóyá bíi 7 million, orí 13 million ló ń lọ. Ìyẹn jẹ́ kó yé wa pé kejì ti wà ń bẹ̀ yẹn, ó ti ń lọ bóyá bíi a week or close to a week, bóyá bíi 5 days later tó ti bẹ̀rẹ̀ sí ní gbowó fún kejì tó tó di pé wọ́n jáde. At the end of the day, tẹ́ ẹ bá wo live yẹn dáadáa, ẹ máa rí pé a lot of people donated money. Ó yẹ kí owó kejì ó tún rú gọ́gọ́ bọ̀. Báwo gangan ni gbogbo owó yẹn ṣe ń vanish lọ lọ́wọ́ kejì? Ẹ má worry, ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu kejì fúnra rẹ̀. Wọ́n á ń bọ̀ láti wá ṣe analysis gbogbo fídíò yẹn so that gbogbo kìíní yẹn ó lè bá yé yín, ẹ lè bá mọ̀ pé inú ti wá jìn báyìí. A lot of people, a lot of all these pastors, charity homes, they are using people's situations, people's conditions to enrich themselves. Gabriel, I'm really really disappointed in you. Ẹ má jẹ́ kí n gbà wá lákòókò, ẹ já lọ sínú ọ̀rọ̀ kejì. Kí ni gbogbo analysis tó ṣe fún wa? Ẹ já lọ síbẹ̀ nísànsán. Àwa ń padà bọ̀ láti ṣe analysis gbogbo fídíò yẹn papọ̀. Ẹ já lọ báyìí, mò ń padà bọ̀, ẹ̀yin tèmi.
Kókó nǹkan tó jẹ́, wọn ò rí kókó nǹkan tó jẹ́. Last year, mo wá lọ sí Babcock, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá detect ní pé spine problem ni, ní pé mo máa ṣe surgery, ní pé 30 million ní gbogbo owó yẹn pátápátá. So owó yẹn, family mi ò lè rí, kò ń ṣèpè. Àwa mo wá ní òkè pé kó jẹ́ kí n wá sí social media.
Ní pé kí n wá solicit fún help. Òun ló yẹ kí n bọ́ sí social media. Mo ṣe flyer, mo bẹ̀rẹ̀ sí ní post ẹ̀ sí social media handles mi. Àwọn ọ̀rẹ́ mi náà, wọ́n bá mi bẹ̀rẹ̀ sí ní post ẹ̀. So nígbà tí mo wá come across, mo ti ń follow page AK tipẹ́, so mo ṣẹ̀ṣẹ̀ ń follow wọn ní orí Instagram recently ni. Mo kọ̀ wọ́n pé jẹ́ kí n tẹ̀ message wọn ní Instagram. So mo da message bò wọ́n, mo send gbogbo bí wọ́n ṣe ń gbé mi, torí mi ò lè rìn mọ́ tẹ́lẹ̀. Mo sì ń rìn díẹ̀díẹ̀, but nísìnyí mi lè rìn mọ́. Ọwọ́ left hand mi náà ó ti lọ, kò ṣeé ṣe anything mọ́, ó ti paralyze bó kàn ṣe wà lélẹ̀. And my left leg, ọwọ́ ọ̀tún mi nìkan ló ń ṣiṣẹ́ ní gbogbo ara mi. So mo send gbogbo fídíò yẹn sí wọn. Bó ṣe rí, wọ́n ní pé kí n máa bọ̀ ní life wọn. That first day, wọ́n kọ́kọ́ send 80,000 sí mi pé kí n kọ́kọ́ lọ jẹun náà, pé kí n wà okay, ní pé I was not looking well at all. Ìgbà tó ṣàràn mi lọ, wọ́n tún ní kí n padà wá. Mo tún padà wá, wọ́n tún raise owó fún mi, wọ́n send ẹ̀. Mo tẹ̀ ní kọ́ máa send ẹ̀ pé kó tọ́jú ẹ̀, wọ́n ní rárá, ní pé in case tí n bá fẹ́ ra oògùn àbí tí n bá fẹ́ jẹun. Wọ́n ṣàràn mi lọ́wọ́ gidi gan. Wọ́n wá ní mo ò lè rówó yẹn lójú kan, ní pé kí n lọ kákàkiri. Àwọn náà lọ tún fún mi ní list gbogbo àwọn ẹni tí mo máa lọ bá, tí pé kó tún ràn mí lọ́wọ́. So bá tí wọ́n wá ní pé kí n lọ sọ́dọ̀ Ayéfẹ́lẹ́, ní kó máa help. Bá tí mo dọ́dọ̀ Ayéfẹ́lẹ́, wọ́n ní pé wọn kì í help èèyàn mọ́. Ọjọ́ yẹn, mo message wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ń pè à wọ́n láyéfẹ́lẹ́ ò kì í help èèyàn mọ́ o, pé mo dẹ̀ wà níbẹ̀ báyìí. Wọ́n wá ní kì í pé ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ní pé òun náà máa help. Wọ́n ní mo tẹ̀lé ọ̀rẹ́ kan tó mọ ìyàwó wọn rí, ní pé kó jẹ́ kí n pọ̀ ọ̀rẹ́ mi yẹn, pé ó máa direct mi sí ọ̀dọ̀ wọn. Mo wá pọ̀ ọ̀rẹ́ mi yẹn, ọ̀rẹ́ mi yẹn ṣàjúwe bẹ̀ fún mi. Ó dẹ̀ tún bá mi pè ìyàwó wọn ní pé àṣẹ rántí pé ní last year mo sọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan fún yín pé tó rẹ̀, nípa ọ̀rẹ́ mi yẹn ń bọ̀, ó dẹ̀ ní pé kí n máa bọ̀. Mo dẹ̀ ní mo ti gbọ́. Mo wá débẹ̀. Gbà tí mo débẹ̀, wọn kọ́kọ́ dáhùn, wọn ò dá mi lóhùn. Mo padà, mo tún mo sọ fún èké náà pé mo padà. So later, wọ́n wá ní pé wọ́n wá mi níbẹ̀, ní pé kí n tún padà wá. Mo ṣáà tún gbéra, mo tún padà síbàdàn. Wọ́n dẹ̀ ṣe fídíò fún mi, wọ́n post fídíò yẹn. Under 24 hours, mo ti rí 2 million. Wọ́n wá assign ẹnìkan fún mi, AY lórúkọ ẹni pé kí n máa fún ní update bí owó ṣe ń wọlé. Mo dẹ̀ ń fún wọn ní update and I was being truthful, torí mi ìfẹ́ kọ́ sọ pé bóyá mò ń parọ́ fáwọn àbí mi ò lóòótọ́ àbí anything, mi ò fẹ́. So bówó ṣe wọlé, kódà téwà yẹn bá wá, màá tún gbé fóònù mi lé lọ́wọ́ pé kó wò ó fún ara ẹ̀, kó ríire tó wọlé, kó wá dàbí ẹni pé ẹnu ni mo fi ń sọ, kó rí. Mo dẹ̀ ń ṣe lọ bẹ́ẹ̀. Bọ́n ṣe kọ́kọ́ wá bá mi nìyẹn nípa Àgbàlá Gabriel, ní pé kí n ra epo sínú mọ́tò tó máa fi lọ ń gbà àwọn members láti ìta. Mọ́tò méjì ni mọ́tò yẹn, pé kí n ra epo sínú mọ́tò yẹn, kí n dẹ̀ tún sponsor oúnjẹ tó máa ń ṣe fáwọn members ní every Sunday. Mo tẹ̀ rò pé nǹkan kékeré ni, mo rò pé owó kékeré ni. Mo kọ́ ní ṣe 30,000 máa tó? Wọ́n ní rárá o. 100, wọ́n ní rárá, pé kí n send 850. Wọ́n gba 850 lọ́jọ́ yẹn. Lẹ́yìn tó gba 850 tán lọ́wọ́ mi, wọ́n tún ní pé kí n tún envelope owó fàgbàlá Gabriel, ní pé tí ò bá gbà lọ́wọ́ mi gan, kí n fagídí fún un. Mo ní káàbúrò mi lọ withdraw 50,000, a envelope ẹ̀ fún wọn. Wọ́n gbé mi lọ sí ọ́fíìsì wọn. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ wọn, ṣe everything, mo fún wọn. Wọ́n ní, "Àǹtí, ládùúrú nǹkan tẹ́ ti ṣe, kíní kan kíní kan, ẹ tún fún mi ní eléyìí, à kíní kan." Wọ́n ṣáà gbà lọ́wọ́ mi. Mo kúrò ńbẹ̀. Owó tún wọlé, mo tún ṣì ń fún wọn ní update. Wọ́n tún gbé àwọn arúgbó dé, wọ́n ní kó ṣàdúrà fún mi. Mo fáwọn arúgbó yẹn ní 16,000. Arúgbó 16 ni wọ́n. Lẹ́yìn yẹn, wọ́n tún wá bá mi ní pé ẹnìkan send 150,000 sínú account mi by mistake, ní pé account Àgbàlá Gabriel ló fẹ́ send owó yẹn sí, ní pé máa ní láti refund àwọn. Mo refund wọn ní 150,000. Wọ́n tún dé, wọ́n tún ní pé ẹ Àgbàlá fẹ́ ó fẹ́ lọ bì kan, ní pé kí n send 70,000 owó epo fún. Mo send 70,000 fún wọn owó epo. Ọjọ́ tó lọ sí program Pastor Taiwo Òjó tí Táyé Currency àbí ẹnìkan wá kọrin fún wọn, wọ́n pè mí nípa àwọn wà ní program Pastor Taiwo Òjó, àwọn need 250,000, very urgent, báyìí báyìí báyìí, kí n sáré send ẹ̀. Mo send ẹ̀ sí wọn. Lẹ́yìn tó gba 250 tán, wọ́n tún pè mí again ní pé kí n yá wọn ní 600,000, àwọn máa dá padà fún mi ní ìrọ̀lẹ́ sí alẹ́. Mo ní ẹ máa dá padà kẹ̀? Wọ́n ní àwọn máa dá padà. Mo send 600,000, mi ìrẹ́jẹ̀ mi ìrómìíra. Lẹ́yìn tó gba 600,000 tán, wọ́n tún wá bá mi ní pé fẹ́ ra táyà sẹ́sẹ̀ Àgbàlá Gabriel. Wọ́n gba 700,000 owó táyà lọ́wọ́ mi. Gbà tó gba 700,000 tán, mo wá fẹ́ lọ sí hospital, ní pé kí n lọ ṣe kí n lọ fún check up ní hospital. Mo lá appointment hospital, mo dẹ̀ láwọn test tí mo fẹ́ ṣe. Mo dẹ̀ sọ fún wọn. Wọ́n wá ní pé àwọn máa tẹ̀lé mi, àwọn protocol àwọn máa tẹ̀lé mi, ní pé so that àwọn máa lè ṣe fídíò, àwọn máa post fídíò yẹn láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo ti wà ní hospital, mo dẹ̀ ṣì ní ìdówó. So mo ní mo ti gbọ́. Wọ́n ní mọ́tò mẹ́ta làwọn máa gbé lọ, mọ́tò àwọn, mọ́tò protocol Èmi àtàbúrò mi dẹ̀ máa wà nínú church bus. Èmi ni máa fuel mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n gba 500,000 owó epo lọ́wọ́ mi. Ọjọ́ yẹn mo sunkún látàárọ̀ ṣúlẹ̀ ni. Wọn ò tún jẹ́ kí n mingle pẹ̀lú anybody. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n gbẹ́ni yẹn kúrò. Wọ́n ní pé mi ì gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀. Olúwa mi ò mọ bí inú ni tó bá báyọ̀ sọ̀rọ̀ mọ́ mẹ́kì ọ̀rẹ́ kankan bí olúwa mi ò mọ sọ̀rọ̀ ni. Ogun lóníkálukú gbé wá bí oore lẹ nídìí ẹ kinní kan kinní kan, àánú lẹ bá wá bí báyìí, mọ́ bẹ́ẹ̀ nìkankan sọ̀rẹ́, mọ́ bẹ́ẹ̀ nìkankan ṣe kinní kan, bọ́ ṣe á máa ṣe nìyẹn. Wọn kódà ní pé kéèyàn fẹ́ béèrè time lọ́wọ́ mi, ẹni yá máa wọ̀ ọ̀tún, á máa wò sí báyìí kó tó lè béèrè anything. Kó já wọn kí n pé ìkan lára àwọn pásítọ̀ wọn gan pé ẹjọ́ sà, ẹjọ́ ẹ wá, bí a mo fẹ́ ní kó bá mi pe àbúrò mi àbí anything, wọ́n á máa sọ fún mi pé à, daddy wà ń tà, daddy wà ń tà. Wọn ò ní lè súnmọ́ mi. Nígbà tó gba 500,000 owó epo tán lọ́wọ́ mi, ọjọ́ gbàtà fẹ́ lọ sí hospital láàárọ̀ ọjọ́ yẹn, mọ́tò méjì lọ gbé. Mo wá ń béèrè lọ́wọ́ àwọn pásítọ̀ wọn pé ṣèbówó fuel mọ́tò mẹ́ta lẹ gbà, wáyé tó fi wá jẹ́ pé mọ́tò méjì lẹ wá ń gbé lọ? Wọ́n ní ẹ ní pé mọ́tò tó yẹ káwọn protocol yẹn wọ̀, táyà mọ́tò yẹn ò dáa. Ṣe bí ẹ ti gba 700,000 owó táyà lọ́wọ́ mi tẹ́lẹ̀? Wọ́n ní yẹn ìgbà táwọn ra táyà mẹ́rin yẹn, ní pé àwọn fi méjì sẹ́sẹ̀ mọ́tò àwọn protocol, àwọn fi méjì sí ẹsẹ̀ bọ́ọ̀sì tó ń gbé wa yìí. Mo wá wò ó pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Àwa dé Babcock, wọ́n tún wá bá mi. Mo tiẹ̀ ń ké lọ́wọ́ ni, mo faṣọ bojú ni, mò ń ké lórí stretcher. Lọ́wọ́ bá mi ní pé ẹ èmi Àgbàlá sọ pé èmi ni máa sponsor oúnjẹ àwọn. Èló lówó oúnjẹ? Mo tiẹ̀ kọ́kọ́ sọ pé ibi ló máa pa yín kú. Mo nítorí èmi ò lówó tí mo fẹ́ fún yín. Lọ́ba ní ẹ ay yẹn ló sọ̀rọ̀ ní pé ẹ polo tó wà lọ́rùn àwọn yìí, táwọn bá fẹ́ wọ polo yẹn tẹ̀lé anybody jáde, ó ní iye tẹ́ni ẹ máa kọ́kọ́ tẹ̀ nínú church compound káwọn tó tẹ̀ ta. Ní pé so èmi ni mo gbọ́dọ̀ sponsor oúnjẹ àwọn, ní pé 100,000 ni mo máa send. Mo tún ṣe bẹ̀rẹ̀ ẹkún ẹlẹ́ẹ̀kejì nínú hospital nìyẹn. Woman kan ń wò mí ibi tí mo ti ń sunkún. Mo mọ̀ pé tó bá yẹ pé àwọn people yóò sí ń bẹ̀, woman yìí ready láti súnmọ́ mi béèrè pé kí ló ṣe mí. Woman yẹn fẹ́ lè máa bá mi ké níbi tí wọ́n jókòó síbi bọ́ wọn kọ́ mọ́ the exact thing tó kàn ń pa mí lẹ́kún. Mo padà tẹ 100K sí wọn lọ́sípítù. Ìgbà tá a fẹ́ máa lọ, Àgbàlá Gabriel wá ń pé, wá sọ fún mi lórí fóònù pé ẹ àǹtí, ẹ gbọ́, wọ́n lẹ́yìn lẹ tún fún wọn lówó oúnjẹ, wọ́n ní daddy ebi ń pa wọn ní ẹjẹ́ ọjẹ́. Wọ́n bá ní àládúró orúkọ tẹ ti ṣe kinní kan kinní kan, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Àwọn test tí mo dẹ̀ ṣe yẹn, 2 weeks ló yẹ kó take. Week yẹn làwọn result yẹn wá jáde. Wọ́n wá message mi ní pé àwọn result tí mo ṣe, everything ti ready. So mo wá sọ fún wọn ní pé mo fẹ́ lọ sí hospital again o, àwọn result mi ti ready, ní pé but èmi ò fẹ́ kérò tẹ̀lé mi bíi ti last time, torí mi ò lówó mọ́tò tí mo fẹ́ fún yín. Èèyàn mẹ́ta àbí méjì tó lè gbé mi, ó ti dá. So wọ́n ní pé àwọn ti gbọ́. Wọ́n wá níbọ̀ máa ra epo sí mọ́tò. Mo ní kò sí problem. Èló lówó epo? Lọ́ba tún ní 200. Mo bá ní kó gbé mi lọ sọ́fíìsì wọn, ní pé kí n lọ bá wọn, ní pé báwo lẹ ṣe máa gba 200, owó epo ti pọ̀ jù. Ìgbà tí mo ṣáà débẹ̀, mo ṣáà bẹ̀ wọ́n pé kó jọ̀ọ́, pé kó gba 100,000 lọ́wọ́ mi. Lọ́ba ní ẹ àǹtí, nítorí ẹ̀ lẹ́ṣẹ̀ ní kó gbé yín dìde. À, ìyẹn ò mí ni kíní kan, mi mọ́ bọ́ sí mọ́ repo sí mọ́tò, mi mọ́ iye tó mọ́ náà.
Account number, ẹ bá wa paste account number, ẹ jọ̀ọ́, ẹ bá wa paste account number.
Mi ìmọ̀ kọ́kọ́ parẹ́.
Our target for today should be 5 million, ẹ jọ̀ọ́.
Àwọn pásítọ̀ wọn wà ń bẹ̀ o, kí driver wà ń bẹ̀, protocol wà ń bẹ̀, everybody ló wà ń bẹ̀. Níṣojú wọn ni mo ṣe ń bẹ̀bẹ̀ o, tó ṣe ń sọ pé kò sí wàhálà, ní pé kí n fún wọn. Mo wá padà síbi tí mo máa ń sùn sí. Bí driver ṣe wá bá mi nìyẹn pé 200 yẹn náà ni mo máa tẹ̀ o, ní pé torí last week táwọn fẹ́ lọ, àwọn ra epo 150, àwọn service mọ́tò, àwọn ra oil, ìyẹn 48,000, ó jẹ́ 198. Nípa ọmọ ìyá 200 ní pé so 200 yẹn náà ni mo máa send. Mi ní choice, mo send 200. Mo tún continue ẹkún mi níbi tí mo ti stop. Kò pé 30 minutes, bí ay yẹn tún ṣe dé nìyẹn. Nígbà tí ay máa dé, ló bá ló jókòó, ló ní pé wọ́n rán òun sí mi. Mo ní kí ló ṣẹlẹ̀? Kò bá sọ̀rọ̀, ló dákẹ́. Èmi bá ń tẹ fóònù mi lọ́ntèmi. Ìkan lára àwọn pásítọ̀ wọn wá dé, ó wá ń béèrè lọ́wọ́ ay pé ṣó ti jíṣẹ́ fún mi. Ay ní òun ò lè jíṣẹ́ yẹn fún mi, ní pé ọ̀rọ̀ yẹn wúwo lẹ́nu òun. Pásítọ̀ yẹn wá ní ó máa sọ náà ni. Ó wá ní ẹ ní pé òun ò lè sọ, ní pé ṣèbá gbàlagbà lẹ́yìn, ẹ̀yin ò bá ẹ̀yin lè sọ. Pásítọ̀ yẹn wá ní ṣé òun lọ́rọ̀ ni, pé ṣèbí ay lọ́ ránṣẹ́. Pásítọ̀ yẹn lọ, ó tún padà wá lẹ́lẹ́kejì, ó tún béèrè again ní pé ṣé ay ti sọ. Ay ní rárá, òun ò tí ì sọ fún un. Máa yẹn lọ ẹlẹ́ẹ̀kẹta, ó wá dúró, ó wá ní pé ay sọ. Ay wá ní ẹ Àgbàlá nípa àwọn broke. Mo lémi náà broke, mi rẹ ní fún mi lówó. Ó ní ẹ ní pé kí n fún wọn lówó kinní kan kinní kan. Mo níbo ni kí n ti rówó? Ẹ ti gbowó ọwọ́ mi tán, ẹ tún ní pé kí n tún fún yín lówó mi. Mi ò lówó o. Ní pásítọ̀ yẹn bá ní ẹ má sọ bẹ́ẹ̀, olúwa mi ò ń béèrè owó lọ́wọ́ èèyàn, wọ́n broke ní Kinní kan kinní kan, ó kọ̀ wá bẹ́ẹ̀ ni, kò sówó, owó pọ̀ lọ́wọ́ olúwa mi ni ó máa ṣe kinní kan. Mo ní ẹ wo, ẹ tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú script tẹ máa ń kà. Mo lé mi ò lówó lọ́tẹ̀, mo lẹ́ ti máa ń béèrè tipẹ́, mo dẹ̀ ti máa ń ṣe. Mo láwọn ilé yìí o, èmi máa kọ́, mi ò ní owó. I have receipt for every transactions.
Èèyàn kan send ₦1,000. Ẹ ṣé gan ni o, God bless you.
So mo sọ fún wọn ní pé mi ò ní send owó kankan sí wọn lálẹ́ ọjọ́ yẹn. Ní pásítọ̀ yẹn wá ní it is too late for me to opt out. Mo ní ṣé dìgbà tó owó bá kú 200,000 kí n tó opt out ni? Mo lé mi ò ní owó, mo ò dẹ̀ ní fún yín ní owó
I was the one that tell her to leave the church.
Gbogbo bí kinní dẹ̀ ṣe lọ, gbogbo ẹni mò ń jẹ́ kí AK máa mọ̀. Kódà àti January ní AK ti fẹ́ drag wọn, táwọn team wọn sọ fún wọn pé kọ́ sì ní sùúrù, ní pé ṣèbí owó ṣì ń wọlé, ní pé sísè owó ṣì ń wọlé, ní pé kí n dúró. Àwọn gan ò mọ̀ pé owó tó ń gbà pọ̀.
Ẹnìkan béèrè lọ́wọ́ AK pé kí ni wọ́n need. Owó la need mà, owó la raise mà. Account number yẹn ló rò ní comment section yẹn. Ẹ jọ, nothing is too small, nothing. 1,000, 2,000, 5,000, 10,000, bó bá ṣe rọ̀ yín lọ́rùn sí. Target wa in the next 24 hours ní 5 million.
Bẹ́ẹ̀ yẹn lọ gbogbo platform tó bá ń ràn yàn lọ́wọ́, èmi àti ẹlájọ́ máa èmi àti ẹlájọ́ máa rìn yìí.
Ẹni yìí gbọ́dọ̀ ẹni yìí gbọ́dọ̀ dé hospital ní àárọ̀ Monday. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹni yìí gbọ́dọ̀ dé hospital láàárọ̀ Monday.
Tó bá túbọ̀ bí ọ̀la After today, lẹ́yìn èní, just go and rest. Tomorrow again will continue.
We'll continue, yeah.
Don't go for now. Tó bá any platform tó bá máa lọ, àjọ máa máa lọ ní.
Ẹ jọ.
Owó yẹn á pé.
Bí mo tiẹ̀ ṣe rí tó lie down ẹ̀, ó ń kill spirit mi. Ẹ jọ, nítorí Ọlọ́run.
Bí a sọ̀rọ̀ wọ́n just summarize. Wọ́n ní wọ́n wá delete video ẹ̀ just sharp sharp kó lè máa
So ìgbà tí mo ṣàyàrí pé mi ní fún wọn, ay wá ní pé ṣé mo mọ̀ pé Àgbàlá ní right láti delete fídíò mi lórí page ẹ̀. Mo wá sọ fún wọn pé tó bá nítorí pé mo decline one request out of your numerous requests lẹ́sẹ̀ ní pé ẹ fẹ́ delete fídíò mi. If you want to delete it, please delete it. In fact, if you want to send me out of your church this night, please send me out, because I will not give you a dime. Mo sọ bẹ́ẹ̀ fún wọn lálẹ́ ọjọ́ yẹn. Ay wá ní kí n jọ pé kí n má ṣe bẹ́ẹ̀, pé bó tiẹ̀ jẹ́ 50,000. Mo wá ní à lẹ́nu yín, ó ti di bó tiẹ̀ jẹ́ 50,000. Mo ní ẹ̀yin tó jẹ́ wípé a máa mandate mi ní pé iye báyìí ni kí n send tí kọ̀ọ̀kan ò dẹ̀ ní yẹ, ó ti wá di pé bó tiẹ̀ jẹ́ 50,000. Mo ní àti 50,000 àti 5,000, kò sí kankan tí mo ní, mi ò ní anything tí mo fẹ́ fún yín. Wọ́n ṣáà drag ọ̀rọ̀ yẹn pẹ̀lú mi di tó 11 lálẹ́ ọjọ́ Monday, mi ì fún wọn lówó yẹn. Ìgbà tó dàárọ̀ ọjọ́ Tuesday, mo lọ sí hospital tí mo fẹ́ lọ, wọ́n gbé mi lọ. Bàdẹ̀ ṣe dé, AK ti sọ fún mi ní pé a gbọ́dọ̀ sùn church yẹn níbẹ̀ lọ́jọ́ yẹn, ní pé because they can harm me pẹ̀lú bí mo ti ṣe sọ fún wọn ní pé mi ò ní owó tí mo fẹ́ fún wọn yẹn. So lálẹ́ ọjọ́ yẹn, báyé ń dé báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ní káàbúrò mi máa pack gbogbo ẹrù wa, ní pé a gbọ́dọ̀ kúrò ní church yẹn. Mo ṣáà order Bolt lórí fóònù mi. Ìṣojú Àgbàlá Gabriel ni a ṣe ń kó ẹrù. Kódà ìṣojú wọn ni pásítọ̀ wọn ṣe gbé mi níbi tí mo sùn sí, tó gbé mi dénú mọ́tò. Wọn ò béèrè anything lọ́wọ́ wa títí ta fi kúrò nínú church yẹn. A wá lọ tán, a lọ sùn sóòtẹ́ẹ̀lì lálẹ́ ọjọ́ yẹn. Nǹkan tèmi dẹ̀ sọ fún pásítọ̀ wọn àti ay ní wípé fẹ́ lọ jí ṣe test ní Babcock láàárọ̀ Wednesday ní 8 o'clock, but mi ò ní 200 owó epo tí mo fẹ́ fún yín.
Number, the account number is rolling in the comment section, please. Ẹ jẹ́ ká máa rán wọn létí torí kó má di pé wọ́n máa ti máa lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nothing is too small. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jẹ́ ká try. Kò sí bó ṣe kéré, bówó yẹn ṣe kéré tó. Mi ì rí pin ní TikTok, kò jẹ́ kí n pin ẹ̀ ní TikTok, kò jẹ́ kí n rí pin ní. Ẹ jọ̀ọ́, kò sí nǹkan tó ké lady yìí kò tí ì dìde for a long time. Kíní dẹ̀ ní solution, medical condition ni, kò kí ń ṣe pé kíní inú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ó ń lọ. Ẹ jọ̀ọ́, anybody tó bá lè máa bá mi type tí a lot of people máa type, ẹ máa type ẹ lọ, so àwọn èèyàn ní máa béèrè, wọ́n á máa rí.
You can continue,
Later ló he claim to build on it. No.
Nǹkan tí mo sọ fún wọn ni pé a fẹ́ lọ jí ṣe test ní àárọ̀ ọjọ́ Wednesday, so mo ò ní 200,000 owó epo tí mo fẹ́ fún wọn, but mo ti reach out sí ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan tó ń gbé nìbàdàn, wọ́n ń bọ̀ wá gbé wa, ọ̀dọ̀ wọn la máa lọ sùn, àwọn ló máa gbé mi àtàbúrò mi lọ sí hospital. Then tí bá ti ṣe test tán, wọ́n máa dá wa padà sí church. Lámbà tí mo kúkú fún wọn nìyẹn tèmi fi kúrò níbẹ̀ tí mo fi lọ. A wá lọ sùn sí hòtẹ́ẹ̀lì lọ́jọ́ yẹn. Àárọ̀ ọjọ́ kejì, a kúrò ńbẹ̀, a wá lọ sí hospital, a lọ ṣe test. Bá ṣe ń ṣe tán báyìí ni AK pè mí ní pé
Ọlálékan Ọlálékan is the account. Ọlálékan is the account. Ẹ má bínú.
Ọlálékan Hakeem Taurid. So AK wá pè mí pé kí ni username Àgbàlá Gabriel. Mo sọ fún wọn, wọ́n ní sori má jẹ́ ń parọ́ fún ẹ, wọ́n ti delete fídíò ẹ lórí page wọn. Mo ní à delete fídíò mi báwo? Wọ́n ní kí n lọ check. Bó ṣe end call, èèyàn mẹ́ta ló pè mí. Ẹnìkan tún drop WhatsApp message fún mi ní pé Famkeji, wọ́n ti delete fídíò ẹ lórí page Àgbàlá Gabriel. Èmi ò tẹ̀ mọ́ pé àwọn èèyàn ń bá mi ṣọ́ wọn. Mo wá ní káàbúrò mi máa wọ Facebook, kémi lọ wo TikTok. La bá bẹ̀rẹ̀ sí ní wá fídíò, àrí fídíò mọ́. Fídíò ẹyọ kan tó fi sílẹ̀ ń bẹ̀, fídíò ibi tí Wọ́n ti gbé gbogbo wa papọ̀, tó ti ní pé kí federal government àbí kí kinní kan ràn àwọn lọ́wọ́, ìyẹn nìkan ló fi sílẹ̀ ń bẹ̀. AK wá ní pé kémi náà ṣe fídíò, kí n sọ nínú fídíò yẹn pé wọ́n ti kúrò ní church Àgbàlá Gabriel, wọ́n dẹ̀ ti yọ fídíò mi lórí page wọn, ní pé but mo ṣì need help, ní pé káwọn èèyàn jọ kó ràn mí lọ́wọ́. And I made that video, I posted it on TikTok and my WhatsApp. So mo dẹ̀ tún send fídíò yẹn gan sí orí CDM AY àti pastor yẹn, torí àwọn méjèèjì yẹn nìkan ni mo ní nọ́mbà wọn níbẹ̀. Mo send ẹ̀ sọ́dọ̀ àwọn méjèèjì yẹn, kó má dàbí ẹni pọ́nmọ́ láwọn ò rí lórí status mi. AY wọ́n sọ fún mi ní pé kémi bring down fídíò yẹn, ní pé báwo lèmi ṣe máa post irú nǹkan báyìí. Mo ní fídíò ti tèmi tẹ̀yìn delete lórí page yẹn torí pé ẹ béèrè owó, mi ò fún yín, ẹ lọ dá fídíò mi padà. Tẹ́ bá ti dá fídíò mi padà, mi ò ní dá, èmi náà ò ní delete fídíò yẹn lórí page mi. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní bá mi fà á ní ìjẹta yẹn, mi ò dá wọn lò. Nígbà tó máa wá di ní àná rádà, mi ì dá wọn lò. Bá tó máa wá di ní alẹ́ àná, ó bá mi gbogbo chat tó ń bá mi chat, mo ti screenshot everything sí AK, voice note, mo ti forward everything sí AK. Ìgbà tó rí kébé òun ṣe ń bá mi sọ̀rọ̀, mi ò dáhùn, mi ò fáwọn ní positive response. Gbogbo message tó send, ó delete everything. Èmi dẹ̀ ti ní copy lọ́wọ́ already. Ibẹ̀ ni a ti ń suspect ni pé definitely scam lótìtọ́ lótìtọ́ òun làwọn people yìí ń ṣe. Wọ́n wá ṣe yẹn tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi phone disturb mi, ní pé mo gbọ́dọ̀ bring down post yẹn. Mo wá ń sọ fún AY lánàá ní pé post tẹ ní pé kí n bring down yìí, ẹ̀yin náà ẹ dá fídíò mi padà, ní pé tẹ́ bá ti dá fídíò mi padà, mi ì ní anything tí mo fẹ́ ṣe. Ó ní ṣé mi fún àwọn ní instruction ni? Mo ní okay, ẹ má bínú, mi ì fún yín ní instruction. Ó yá, kí ni nǹkan náà tẹ́ fẹ́ gangan gangan, ẹ sọ. Ó wá níyẹn nǹkan tóun fẹ́ ni pé kí ọkọ lọ take down video. Mo ní ṣebí instruction lẹ́yìn náà fún mi báyìí? Ó lóun fún mi ní instruction, advice lòun fún mi. Mo ní ẹ lọ bá mi advice olúwa yín ní pé fídíò mi tó yọ, kó dá padà. Tí ò bá ti dá padà, èmi náà ò ní yọ fídíò yẹn lórí péjì mi. Mo ò dẹ̀ bá sọ anything, mo end call mọ́ lẹ́nu. Ó wá bẹ̀rẹ̀ sí ní message mi again láàárọ̀ yìí. Mo wá sọ fún wọn ní pé it is not even about the torí wọn ní láàárọ̀ yìí yẹn tó message mi, ó ní pé kémi wá, nípa àwọn máa tún fídíò mi ṣe, nípa àwọn fẹ́ tún ìmí ṣe fún mi. Mo ní so èmi ni kí wá sí church yín kẹ́ padà nù, èmi kọ́ lẹ máa rí. Ó wá ní báwo mo ṣe máa sọ ọ̀rọ̀ báyẹn. Mo ní it is not even a matter of video any longer, owó mi tẹ́gbà, ẹ máa dá padà. Mo ní tẹ́ bá ti refund 3.9.
Ẹ jọ̀ọ́, account number yẹn ló ń lọ ní comment section yẹn, 50,000, 20,000.
Mo ní I'm not bringing down.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa make sure pé ẹ bá wa fi nǹkan sí account yẹn, torí lady yìí gbọ́dọ̀ wà lọ́sípítù ní by Monday morning. Apá left hand yẹn náà ti tún paralyze. So before you continue the story, a lot of people béèrè pé kí ni nature sickness yẹn, so sáré brief wọn àti ibi tó wà lọ́wọ́lọ́wọ́.
Spine problem ni mo ní, spine problem ni mo ní. Mo ò lè rìn, mi ì lè jókòó, mi ò lè dá dúró fún ara mi, mi ì lè ṣe anything.
Thank you.
Spine problem ni mo ní.
Ó dẹ̀ ti fẹ́ máa paralyze.
Spine. Ó dẹ̀ ẹ nerves tó di ọwọ́ mi mú, ọrùn ló wà. Nerves yẹn dẹ̀ ti weak, òun ló jẹ́ kọ́wọ́ yẹn paralyze. Ẹsẹ̀ náà ti paralyze, ó ti numb, mo ò feel anything níbẹ̀ rárá. And condition yẹn worst sí nígbà tó yẹ kó yẹ kí n ti ṣe surgery yẹn for long tí mi rí ṣe.
Monday.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ṣì ń rìn díẹ̀díẹ̀, but láti November last year báyìí, mi ì lè rìn mọ́ rárá.
Ah, you know what? All right. Ẹ jọ̀ọ́, ẹni ẹ ti gbọ́ nǹkan tó sọ.
So continue the story.
No, she can't continue. She need to rest. Mo kọ èmi mo kọ ní kó wá. Èmi mo ní kó wá sọ̀rọ̀ bí báyìí.
Bóyá kí kí n lọ Bóyá kí n lọ play part three yẹn, because àwọn ọkùnrin tó wà nísàlẹ̀, wọ́n fẹ́ mọ ibi tó end sí pẹ̀lú bọ̀bọ̀ tó ń bá go back and
So
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n manage, máa sọ tán, máa sọ tán.
forth. Àwọn ọkùnrin yẹn wà So very fast, so very fast.
Because yes, so you need to rest. Látàwọn láti jọ ń fa òwe. You need to rest. Èmi náà sáré jáde.
So ìgbà tí mo ṣáà mo sọ fún wọn ní pé owó mi ni mo fẹ́, tẹ́ bá ti lè dá 3.9 tẹ́ gbà yẹn padà, I'm not moving any video from my. Mo wá send number wọn sí AK. AK lọ wá ń pè wọ́n, wá ń bá AK fà látàárọ̀ ní pé AK ní pé kó dá owó yẹn padà. Nígbà tó dẹ̀ yà tí wọ́n fẹ́ máa play smart ní AK ní pé anything tó bá fẹ́ ṣe, kó máa bọ̀ ní live wa, ní pé kó wá sọ̀rọ̀ níbẹ̀. Àwọn náà ti mọ nǹkan tó ṣe, so wọ́n ti àárọ̀ yẹn gan, wọ́n tún ní láti máa report live. Gbogbo bá ṣe ń ṣe live, wọ́n ń rí àwọn tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n jẹ́ witness, tí wọ́n ń sọ̀rọ̀ lókè tó gbé sókè pé kó máa sọ̀rọ̀. Ìṣe ló ń fẹ́ máa shut wọn down ní pé kó máa sọ̀rọ̀, but it is too late for them. Agbala Gabriel is a scam. I am saying it again, Agbala Gabriel, you are a scam, and if anything happens to me, you are in hot soup. Torí pé mo mọ̀ ní pé àwọn èèyàn yín wà lórí bíbá yìí again.
Èló ni gbogbo tó ta owó tó gbà?
Gbogbo owó tó gbà fún ìgbà tí mo wá bí, gbogbo owó tí mo rí was 8 million ní gbogbo owó tí mo rí, and they collected 3.9 nínú ẹ̀ lọ́wọ́ mi.
Pẹ̀lú gbogbo owó tó fi jẹun àti gbogbo ẹ̀, ó lọ bí 4 million níbẹ̀.
Àgbàlá Gabriel is a scam. Ó yá, máa lọ, kó mọmi, kó rest. Lágbára Ọlọ́run, ayọ̀ la máa fi end gbogbo story.
It's alright. Ẹ rí pé eléyìí gba ẹnu tán. Ẹ̀yin tèmi, ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu kejì yẹn. Kejì ló ṣàlàyé ara ẹ̀, gbogbo bí Àgbàlá Gabriel ṣe bẹ̀rẹ̀ sí ní gba owó 850,000 àkọ́kọ́, 600,000, gbogbo àwọn owó kéékèèké táwọn ọmọ táwọn ọmọ wa gbà títí tí almost 4 million tó dẹ̀ fi vanish kúrò nínú 8 million tán donate fún the public, gbogbo èèyàn ní gbogbo ayé tó donate fún ọmọ yẹn. Àwọn wá rò pé bóyá nǹkan ti tán síbẹ̀ ni, àfi bí àwọn yòókù náà ṣe ń jáde. Sẹ́rí kan lára àwọn tó gbé jáde ní time yẹn náà, arábìnrin tẹ̀ ń wò yìí, ó pè sí orí ètò. Ah, inú sì bí mi. Ẹ wá mọ ibi tó burú sí ni pé torí pé ọ̀pọ̀lọpọ̀ tó ti rí ní Àgbàlá Gabriel Foundations, àwọn tó wá yẹ kán ràn lọ́wọ́ gangan kò wá rí ìrànlọ́wọ́ ń bẹ̀, tó dẹ̀ jẹ́ pé gbogbo wọn sọ pé, "Ah, ìwọ tó ti lọ sàgbàlá Gabriel, àjẹrí Àgbàlá Gabriel." Wọn dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ hiddenly. Ah, èèyàn máa burú o, inú èèyàn máa jìn o. Ẹ mọ ibi tẹ́rù ti ń bà mí ni wípé irú condition àwọn people yìí tó yẹ kí ẹnìkan lè gba owó, wípé òun gba owó fún àwọn tí tó wà ní irú condition tẹ́ ń wò nínú fídíò yìí. So yẹ kẹ́nìkan lè ní irú mind yẹn pé mo gba owó nítorí àwọn people yìí, mo wá lò fún ara mi, mi wá lò fún àwọn tẹ́ ń wò iwájú mi. Ah, mi ti gbàgbọ́, mi ti gbàgbọ́. Ẹ jẹ́ àkọ́kọ́ ní belief pé rumour là ń gbọ́. We are expecting Àgbàlá Gabriel to debunk everything, everything. Ẹ̀yin tèmi, kejì ló jáde tó sọ̀rọ̀ yẹn. Já lọ gbọ́rọ̀ lẹ́nu Adùnọlá. Adùnọlá náà sọ̀rọ̀ ilẹ̀kùn. Á wà lọ gbọ́rọ̀ lẹ́nu arábìnrin tẹ́ ń wò wájú yìí. Ẹja ọ̀fọ̀ gbogbo ẹ̀ papọ̀ kí lè wá analyse gbogbo fídíò yẹn kó lè bá a yé yín. Tẹ́ bá gbàgbé ẹni tí mò ń pè ní Adùnọlá, Adùnọlá ló ṣàlàyé fún wa tó jẹ́ òye wa bí Àgbàlá Gabriel ti fi scope gba pátá díẹ̀ nífa, tó jẹ́ kó yé wa pé kò ló condom fóun, ó lọ tààràtà ní tó balẹ̀ ọjà bàjẹ́ gidi bàjẹ́ bàjẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ rántí, tẹ́ ẹ gbàgbé, ẹ máa rí pé Muyideen sọ̀rọ̀ kan níjọ́ kìnìún àná tó ní pé, ah, Gabriel wo, Gabriel máa like obìnrin pẹ́pẹ́ furu tóun rí tí ìbùkún ṣe pẹ̀lú Gabriel. Ah no, ó máa máa ṣe nǹkan kan pẹ̀lú Àgbàlá Gabriel. Àwọn ò ní evidence oṣù, àwọn ò lè allege Àgbàlá Gabriel, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí Adùnọlá ń sọ fún wa, ó wá ń jẹ́ kí gbogbo àwọn nǹkan kan máa make sense sí wa. Ẹ wo, ẹ má jẹ́ kí n gbà wá lákòókò. Ẹ jẹ́ á lọ gbọ́rọ̀ lẹ́nu Adùnọlá, á wá gbọ́rọ̀ lẹ́nu ọmọ tó ní skin cancer yẹn. Ẹ wo, á wá analyse gbogbo àwọn fídíò yẹn papọ̀ pẹ̀lú gbogbo àwọn tó ní testimonies against Àgbàlá Gabriel. Ẹ wo, ẹ jẹ́ á lọ báyìí, mú padà bọ̀ náà.
Pé mo pàdé yẹn lẹ́nu pé mo ti ṣe oríire. Àwọn Ọlọ́run rí inú mi, Ọlọ́run rí inú mi, Ọlọ́run rí inú mi, torí gbogbo gbà, torí ọ̀rọ̀ yẹn kò yẹ kí n sọ fún mummy mi tọ́bi mi. Mo ní láti pè mummy mi, láti sọ ọ̀rọ̀ yẹn fún mummy mi pé nǹkan kan ṣẹlẹ̀ sí mi nígbà tí mi lè gbé sára mọ́, pé something, nǹkan kan ṣẹlẹ̀ o. Mummy láti máa ṣiṣẹ́ pẹ̀ fún wọn ni. Wọ́n kọ́kọ́ bínú sí mi pé irú kí nìyẹn. Mo ní kó má worry pé èmi náà, ẹ mọ̀, ó yẹ kí àwọn tó ń gbẹ́ mi ẹ kan understand mi. Obìnrin ni mí, àní bàbá Ṣé you understand?
Ó fọwọ́ pọ̀ ẹ̀.
Mo dẹ̀ mọ̀ pé normal normal. Mo sọ fún wọn, wọ́n ní à bó ṣe èmi ló sọ fún anybody ṣá. Mo ní wọ́n fọwọ́ kọ́ mi sí àwọn náà ni mo fẹ́ sọ. Wọ́n ní ṣé èmi ló sọ fún anybody? Mo ní ká mo fẹ́ sọ fún. Mo ní normal normal, mo sọ, mo ní normal normal, ẹ̀yin ni kẹ́ máa loud ẹ̀. Tẹ́ bá ti ní ìdí mẹ́ máa ẹ máa pè mí pé it's a normal thing, pé ṣé ẹ máa kọ́kọ́ jẹ́, ẹ̀yin lè máa kọ́ jẹ́ ní aláàkọ́ ni. As in, ẹ mọ̀, mo tún kí wọn láyà pé ẹ mọ̀. Nígbà tá a ṣe tán, mo wá ń lọ. Wọ́n ní kí n sùn, pé kí màá tán jẹ máa lọ sí ẹ̀kọ́ lọ́yọ̀ kejì. Mo ní mi lè sùn pé àwọn ọ̀rẹ́ mi wà níta, wọ́n dúró dè mí níbi tán wà. Ah, wọ́n ní ṣé mi lè pẹ́ ẹyọ kan sí wá ní kó wá bá wọn ṣeré sí.
Ó jẹ́ ẹ wá jọ ṣe túsọ̀mù àbí kí ni sọ̀mù.
Mo ti sọ fún wọn, mo lábúrò mi bí o. Wọ́n ní kò màtá náà. Mo ní kò lè ṣe, mo ní mi lè jíṣẹ́ gan sọ ní ilé. Mo wá pe bóòtù yẹn, torí bóòtù yẹn tó máa gbọ́ dáadáa ni wọ́n á sọ fún mi pé àfà. Mo ní wọn mo ní ìgbà tí mo wá lọ mọ́sán máa pàfà kùsà pé mo ti ń lọ, pé nǹkan tẹ́ ẹ promise mi. Wọ́n ní má worry pé kí sẹ́ẹ̀dà kan mi sí WhatsApp àwọn máa send ẹ̀ sí pé àwọn ń sìn. Ṣé ẹ rí nǹkan tí mo wá sọ yìí, kò yẹ kí n sọ normal normal bó mo sọ fún wọn, mo sọ fún wọn, mi ò mọ̀ pé nǹkan báyìí máa wáyé o. Mo sọ fún wọn, mo ní màá bá wọn drag ẹ̀ wọ àwọn kò ní mọ̀ pójú báyìí lọ.
So lọ́wọ́ kan báyìí sí, ó dó ẹ. Tó bẹ́ẹ̀ sùn. Tó bẹ́ẹ̀ sùn.
Wọ́n bá mi sùn, wọ́n bá mi sùn, wọ́n bá mi sùn dáadáa, wọ́n bá mi sùn dáadáa, wọ́n bá mi sùn. After bá mi sùn náà ni wọ́n fún mi ní owó. Wọ́n sọ fún mi pé ah.
Wọ́n ṣe wọ́.
Ṣé ń gbọ́ mi?
Wọ́n ṣe wọ́.
Wọ́n bá mi sùn. Tí bá parọ́ mọ́ wọn, kí ẹlẹ́dàá wọn kó fi àjẹmí níbi tó bá wà. Tí bá parọ́ mọ́ wọn, tẹ́kọ̀ọ́ mo parọ́ tẹ́kọ̀ọ́ rán mi wà lẹ́nìkan ló ti ń bẹ́ẹ̀ wá sọ̀rọ̀ kí n má jèrè láyé mi. Mo dẹ̀ sọ fún wọn.
Jésù Kristi.
Mo dẹ̀ tún mẹ́sì.
Àǹtí Adùnọlá.
Máa ẹ wò ó, kò yẹ kí n sọ, àmọ́ oníkálukú oníṣòro tó bá pa ọ́.
Ẹ má bínú. Ẹ má bínú, ẹ jọ ẹ notice bóyá ó ní àwọn birthmark kan níbi tó fara pamọ́. Ẹ sọ kíyàwó wọn máa gbọ́ bóyá láwọn birthmark kan lẹ́gbẹ̀ẹ́ kan.
Báwo ló kó ẹ ṣe rí?
Jókòó wọn kọ́ ọ̀fà bó straight.
Ẹ máa mi ṣe ẹ̀yẹ ni.
Nínú àwọ̀ta.
Àfi ẹ ṣe àbẹ̀rẹ̀ mi. So ìyàwó ẹ̀ náà wò lágbàá lè mọ̀ pé ọkọ fẹ́ sùn tó.
Ọ̀rọ̀ yẹn dùn mí gan.
Exactly.
Ó dùn mí gan because mo ní ojoojúmọ́ ojoojúmọ́ ni mò ń pè wọ́n. Wọ́n ní bí kan.
Èlò ló promise ẹ?
Wọ́n náà máa wọ́n sọ ètò ìpínlẹ̀ wọn ní kí n má worry pé ẹ mọ̀, ẹ understand the feelings yẹn pé báwo máa ṣe máa bill wọn. I think he's okay, he's doing well, so I think ó máa ṣe normal pé normal normal yẹ mọ̀.
Kí ni wọ́n fẹ́, kí ni wọ́n sọ pé àwọn máa wá tí yá ń jẹ wọn ni ní wọ́n ṣe ní fún mi lówó ni. Ọ̀sẹ̀ kìíní lọ, ọ̀sẹ̀ kejì lọ, ọ̀sẹ̀ kẹta lọ, mo feel like àì máa gbà mí kẹ̀.
So Àgbàlá Gabriel tún dógò láwìn ni? Ṣé wọ́n tún dógò láwìn ni?
Nǹkan tún ṣépè fún wọn ni. Mo ní wọn fún mi lówó, mo ní kò send owó sí mi, ọkọ̀ ìgbà kan nọ́mbà mi ni o.
Ló bá tán.
Nǹkan tó kàn sọ fún mi bá tí mo kó mẹ́jọ yẹn ni wípé jọba mi delete gbogbo message orí fóònù ẹ o.
Àṣé ẹ̀ ń ṣe pé wọ́n ti
Gbogbo tèmi àti ẹ bá ti jọ ń sọ, bá mi máa delete ẹ because mi fẹ́ kí ìyàwó mi mọ̀ o.
wọ́n ti Wọ́n ń fa àwọn ọmọbìnrin rí ní ògo ní báyìí.
Mo dẹ̀ pé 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 pé, mo tún sọ fún wọn pé ah, mo ní nǹkan tẹ́ ẹ̀ ṣe yìí, ẹni take mi ní take it easy pẹ̀lú yín. Wọ́n ní ara òkú ọ̀sẹ̀ ìjọ kan mo wá pè wọ́n ní last week, wọ́n pick ẹ̀, wọ́n ní kí mi pa àwọn padà ní after 30 minutes.
Àti òbò na water.
Mo ní gbogbo call issue yẹn lórí fóònù mi báyìí, gbanágbaná bá àwọn dẹ̀ kọ́ bí a kì í máa pè jáde.
Ṣe ní conversation yìí?
Wọ́n ní kí pa àwọn padà, tún pè wọ́n padà, wọn pick call láti jẹ́ wọn pick call.
No, ṣẹjọ chat?
Wọ́n máa ka message wọn wọn ní reply.
Ṣẹjọ chat? Chat Kò sí kankan tó ti reply yín.
Wọ́n fi sí
Ó máa automatic Off Oh, ẹ̀yin ò dẹ̀ pa lọ́dọ̀ yín.
24 disappearing. Wọ́n fi sí. Gbogbo call issue wa, bó ṣe pè mí, bí mo ṣe pè wọ́n, gbogbo ẹ̀ ló wà lórí fóònù mi.
Date tẹ pàdé yẹn kọ́, conversation tẹjọ ní gbogbo ẹ̀ lẹ́ní.
Ó wà lórí fóònù, ó máa wà lórí fóònù mi, ó máa wà lórí fóònù mi tí bá check ẹ̀.
Ok, ẹ máa send ẹ̀ sí ọkọ àwọn single mother.
Wọ́n láwọn travel, pé àwọn travel lọ́jọ́ kejì lọ sí Èkó, bó ṣe máa tẹ̀lé wọn. Mo ní mi lọ sí Èkó, pé Ìbàdàn ni, pé mo ní mi náà nìkan tí mo fẹ́ ṣe pẹ̀lú life mi. Wọ́n dẹ̀ ní à pé ó dẹ̀ wà àwọn kí n tẹ̀lé àwọn kájọ sùn lẹ́kọ̀ọ́. Mo ní ara ò, pé mi lọ, pé Ìbàdàn ni mo ti wà òkè. Wọ́n dẹ̀ ní ẹ kí n má worry, pé àwọn máa send owó sí mi, pé kí n send account number mi. Dẹ̀ láwọn send ẹ̀ sí PA. Ẹ̀hẹ́, after pàtí mo send ẹ̀ sí PA yẹn, bàtí bó driver yẹn wá tì mí pé kí n jẹ́ ká padà lọ ní 3 o'clock, ìbàdàn pé bẹ́ẹ̀ náà sùn. Àwa débẹ̀, ìgbà tí mo débẹ̀, mo bóbìnrin mi bẹ̀, mo bá another girl bẹ́ẹ̀, which is another the girl tí mo sọ fún yín pé wọ́n bá mi níta. Ṣé ń gbọ́ mi? Tí mo sọ pé wọ́n bá mi wípé ó bá ìmọ̀ àti wọn níta.
Ẹ ṣáà máa yọ yín.
Lady yẹn ló ṣílẹ̀kùn tó bí mi pé kí ni mo fẹ́. Mo ní mo fẹ́ bá wọn sọ̀rọ̀, ó náà ti sùn.
So ọ ṣáà lù ẹ, ó lù ẹ jìbìtì ara yìí, kò fẹ́ ẹ̀pù ẹ àbí ẹ adùn orúkọ ẹ tẹ̀ wẹ̀ adùn ọlá, adùn ó dùn.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ ẹ.
Ẹ wò ó. So ìgbà tí mo padà débẹ̀, ẹlòmíì ni mo bá Ìyẹn.
Nǹkan tó sọ pé òun máa help ẹ àbí?
Wọ́n sọ fún mi náà làwọn fẹ́ help mi, wọ́n làwọn fẹ́ help mi. Wọ́n ní má worry, pé àwọn máa help mi, pé àwọn máa múnú mi dùn, àwọn máa jẹ́ kí n mọ̀ pé mo pàdé èèyàn lénìí, wípé kódà àwọn máa help mi gan o, pé kódà.
Ìgbà tó bẹ ìgbà tẹ bẹ jọ ṣe kiri Ìgbà tẹ bẹ jọ ṣe kiri wà só lọ condom àbí flesh to flesh?
Wọ́n sọ fún mi jọ yẹn nìyẹn. Wọn ò lò ó.
Àkótó lò yé pa.
Ó lọ fàáfàá o.
Ìkúnlẹ̀ àbíamọ.
Wọn ò lò even even àti sọ mọ́ mi gan, mọ́ mi sọ̀rọ̀ sí mi, mọ́ mi sọ̀rọ̀ sí mi pé ah ah.
Lọ fà gan.
Ṣé wọ́n wá?
Ó tún sọ fún mọ́mí ẹ.
Ṣé wọ́n wá?
Wọn ò wá o.
Wọ́n wá.
Wọn ò wá.
Ah, ẹ fi lù sí èké.
Wọn ò wá o, wọn ò wá. Wọn kàn tó kí wọn kẹta ń dá àwọn àbúrò mi kí n pè wá.
Gbogbo ọmọ Nàìjíríà gbà wá o.
Wọ́n lè mi lè pè.
Adùnlá ṣòun wáìnì wa ni.
Adùn, adùn, ó ṣe wúṣà òṣà bó ṣe wúṣà dábìlò.
Mo mọ̀ nǹkan tẹ̀ ń sọ.
Tó yá tayò.
Tó yẹ ṣó ṣe wúṣà òṣà bó ṣe
Ẹ fún wa ringtone yìí ṣe dún àbí gbé oró lẹ̀ ń ké.
Ó wá kọlé, ó wá wọlé kọlẹ̀. Adùn, ó wá gba kíní yẹn tán.
Ṣe mí nǹkan tó ń dùn mí mo sọ? Ṣe mí nǹkan tó ń dùn mí mo sọ?
Nǹkan tó tó ló sọ ọkọ mi. It's well. It's well.
Bọ̀ kí ni yẹn kàn surprise mi pé láti gbà yẹn pé mo ó wá ń dàbí fíìmù lójú mi pé ṣé lè ṣe bẹ́ẹ̀ ṣá, ṣé bí ń pa wọ́n ni, ṣé wọn lówó dání ni, ṣé àzín ṣé mọ̀ mọ́ ni, ṣé wọ́n ti ṣe 419 ni? Èmi kàn rọ oríṣiríṣi. Ó lọ fà o, ó lọ fà o.
Pásítọ̀ kẹ o. Ó ṣe fi pásítọ̀.
Ó ga o.
Tó kí ni wàá fẹ́ èlò wà èlò lọ́tọ̀, kí ló fẹ́ fi ẹ̀pù wọ̀? Kí ló fẹ́ fi ẹ̀pù wọ̀?
Àǹtí Àṣàǹdí, ẹ kalẹ̀.
Alẹ́ máa ti dára mi ìfẹ́ dọ́rọ̀ mi tó ń sọ̀rọ̀ lẹ́nu ni. Ọkọ wa ṣàlàfíà ni, ẹ ṣàkó àtàrọ̀. Àwa ń comment section, àfẹ́mi darí ẹ̀.
Àǹtí Princess, ẹ sọ ti yín. Adùn yóò mú adùn mú sí náà. Ti Princess, ẹ sọ ti yín. Ẹ ò mú tàwa yìí. Adùn mú tì náà. Àǹtí Princess, ẹ ò mú tàwa yìí. Pásítọ̀ tó ń dówó làwọn. Adùn, báwo ló kó ẹ̀ ṣe rí ọkọ mi? Ṣó kọ̀fù ni? Ṣó gùn? Ṣó tóbi dáadáa bí normal normal okó? Adùn.
Á dùn, ó ti dùn. Á dùn. Ọmú ti ara ẹ̀. Kí ni size okó ẹ̀? Ẹ ká analyze okó ẹ̀.
Tẹ̀.
Ní sùúrù, ṣókó ẹ̀ tóbi dáadáa bó kéré?
Mo láìkẹ́ má porúkọ mi gan.
Hello, ẹ kálẹ́.
Orúkọ táwọn èèyàn mọ̀ mí mọ́ nìyẹn.
Ó yá, má bínú, ṣé okó ẹ̀ tóbi àbó kéré?
Sọ̀rọ̀. Tẹ́nìtì.
Ó moderate.
Ó mọ̀ ó ti tó báyìí, ọkọ mi.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ kálẹ́ o.
Ní sùúrù, ó ti tó, ìwọ kò ti tiẹ̀ ẹ, sister princess.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ̀ máa. Ẹ kálẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àbúrò mi ló ní skin cancer. Ọmọ àbúrò mọ́ sí mi ni, Ọ̀ṣun State ló dẹ̀ ń gbé. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ọmọ yìí ló pa mí lẹ́nu.
Hello?
The princess.
Ẹ bá sọ.
Ok, so òun ló wá pè mí. Ó ti pẹ́ tí kinní yẹn ti ń ṣe. Wọ́n ti kọ́kọ́ ṣe operation yẹn years back. Kinní yẹn tí wọ́n á padà tún wá síbòmí ní face ẹ̀ ní kinní yẹn ti mú. Skin cancer yẹn pọ̀ gan. Time yẹn, àwọn tó lè ràn lọ́wọ́ ràn lọ́wọ́. Time yẹn, àwọn family náà dẹ̀ try, bọ̀gbà tí wàhálà yẹn wá pọ̀, tí agbára ẹ̀ ò gbé mọ́, tí agbára àwọn family náà ò dẹ̀ gbé mọ́, èèyàn kan ṣáà advice ẹ̀ pé kán gbé lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Bó ṣe gbé lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel nìyẹn. Ó ṣáà lo oṣù kan bẹ̀. After bàtà wọn lo oṣù kan ní Àgbàlá Gabriel, l'Àgbàlá Gabriel bá pè wọ́n ní some days after tó ti fi wọ́n gba donation bíi like 5 million or more than that. Ó ní woman kan tó tẹ̀ ń ṣe case ẹ̀ lọ́wọ́ ló jẹ́ kémi gan sọ pé máa pè yín, pé máa ṣàlàyé everything fún yín. Woman yẹn sùn sílẹ̀ lórí fídíò tó ń ṣe. Àbúrò mi ni àbínú tó wà láàrin wọn tó fídíò mọ́ woman yẹn. Wọ́n pọ̀ báyìí, wọ́n tó bíi 10 bẹ́ẹ̀. Just of recent ni àlàyé ọ̀rọ̀ tí mò ń sọ fún yín.
Ok, lady àfin tó wà láàrin wọn yẹn tó ló ní body cancer.
Àbínú tó wà láàrin wọn yẹn, bẹ́ẹ̀ ni mà.
Tó ló ní body cancer.
Exactly. Ẹ Dámilọ́lá Ìbígbàmí. So ó ṣàṣe fi wọ́n gbowó nìyẹn. After a month tó ti fi wọ́n gbowó, tó dẹ̀ sọ fún wọn pé oye báyìí ló wọlé s'account wọn. Àárọ̀ ọjọ́ tán máa lọ, ó dẹ̀ fún wọn ní 1,000. Ẹ̀rí dẹ̀ wà. Gẹ́yẹn náà, mo send nọ́mbà gẹ́yẹn náà sí yín, because ibi tó wà, network Ìfẹ́ tẹ̀dọ̀ ò dáa. Ifẹ̀ South níbi tó wà, network wọn ò kì í fi bẹ́ẹ̀ wà òkè. Mo ti ní kó join live yìí gan, but ó try, kò rí join. So wọ́n ṣàfún wọn ní 1,000. Ìgbà táwọn ọmọ yẹn ń lọ láti bí oṣù kan tó ti fi wọ́n gba donation tán, gẹ́yẹn sì wà lórí ó máa kú, ó máa yè báyìí. Kọ́lọ́run ẹlẹ́dàá kó má jẹ́ kí nǹkan kan ṣe. Ọmọ ẹ̀gbọ́n mọ́ sí mi ni, kò kí ń ṣàlejò mi. Dámilọ́lá Ìbígbàmí, ó wà lórí Facebook, ó post wọn sórí Facebook àti TikTok, ó post wọn síbẹ̀. So mo ní kí n ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà kan gbà wá o. Ó dẹ̀ ti gbowó, ó ti fi wọ́n gba donation, kò dẹ̀ kò ṣe nǹkan kan fún wọn. 1,000 ló fún wọn láàárọ̀ ọjọ́ Monday. That was last, is it not last week Monday táwọn ọmọ yẹn kúrò ńbẹ̀ yẹn? ₦1,000 ló há lé wọn lọ́wọ́. Ó jẹ́ nǹkan tí mo ní kí n ṣàlàyé fún yín o.
Èló lówó tó gbà lọ́wọ́ yẹn?
Hello?
Èló lówó tó gbà?
Wọn ò gbowó lọ́wọ́ mi o. Owó tí donation tí àwọn èèyàn ṣe tán fi ṣe oore fún àwọn tán sick, tó dẹ̀ declare fún gbogbo wọn pé wọ́n ti wípé wọ́n ti fáwọn, pé àwọn èèyàn ń tọ̀nà pẹ̀lú donation o, pé kán fọkàn balẹ̀, tó dẹ̀ ṣe fídíò gbogbo àwọn èèyàn tó wà ń bí, ó ṣe fídíò àbúrò mi yẹn náà, ó send ẹ̀ online. Àwọn èèyàn dẹ̀ ń tọ̀nà láti fún wọn lówó, but kò ṣe anything fún wọn. Àárọ̀ ọjọ́ Monday tó ní pé gbogbo wọn máa lọ, láti gbà tó ti lo a month ńbẹ̀, ó pe everybody wọn jáde pé ẹni tó bá ti lo oṣù kan bẹ́ẹ̀ kó máa lọ lé ẹ̀. Ó dẹ̀ fún wọn ní ₦1,000, wọ́n dẹ̀ gbowó. Lẹ́ẹ̀lẹ́dì yẹn ní pé wọ́n kọ́ declare ₦3 million, ó náà tún padà declare bóyá ₦4 million later. Ó ní wọn dẹ̀ fáwọn ní nǹkan kan. Ó ló kọ̀ pé dókítà kan kó attend sáwọn èèyàn méjì kan. Ó ló dẹ̀ ní káwọn máa lọ, pé àwọn ẹni tí wọ́n ní káwọn attend sí pé
Wọ́n ti ń drag ẹ̀ sí kan pé báwo ló ṣe máa sanwó gẹ́ yẹn.
Wọ́n jáde bò.
Kí lẹ sọ, sà?
Táwọn Victor nìyẹn.
Yeah, Victor.
Àwọn Victor yẹn, mo ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, mo kó.
Hello?
À ń gbọ́ yantí.
Ẹ̀hẹ́, kò ń ṣe pé wọ́n da fóònù nìkan o, gbogbo wọn náà da fóònù. Lady tí ẹ̀ ń ṣe ẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ nísìnyí, gé yẹn wọ́n tẹ sílẹ̀. Tẹ bá tẹ́ pẹ́ wo fídíò program ilé tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí gangan, lady tẹ́ ń sọ̀rọ̀ nípa èmi ìrántí orúkọ lady yẹn mọ́. Wọ́n tẹ́ gẹ́ yẹn sílẹ̀ nínú church ńbẹ̀, tẹ́ bá rántí.
Yes.
Ẹ̀hẹ́, wọ́n jọ fídíò gbogbo wọn pọ̀ ni. Ṣe understand? Lady yẹn sùn sórí ẹni báyìí. Àbúrò mi ni àbínú tó wà láàrin wọn. Àbúrò mi onìkan làbínú, àbínú ẹ̀yọ̀ kan ṣoṣo ló wà láàrin wọn. Obìnrin Dámilọ́lá Ìbígbàmí onìkan lobìnrin tó wà láàrin rẹ̀ tó jẹ́ àbínú láàrin wọn. Ó dẹ̀ sọ fún wọn pé oye báyìí náà gbà, oye báyìí náà gbà, oye báyìí náà gbà. Ìgbà tó dẹ̀ ń lọ, tó dẹ̀ tó some days, wọ́n ti gbowó jọ. After a month, táwọn ènìyàn ti lo a month, kò ṣàbúrò mi nìkan ló lé kúrò ńbẹ̀, ó lé àwọn èèyàn tó pọ̀ ńbẹ̀. Ó dẹ̀ nìkan máa lọ lé, ó dẹ̀ fún wọn ní ₦1,000 pé 12 gbọ́dọ̀ bá wọn ńbẹ̀. Mo ṣe sọ voice note yẹn sí bọ́mọ yẹn ti ṣàlàyé everything fún mi. Ẹ̀rí dẹ̀ wà, fídíò wà, everything wà. Link ẹ̀, mo send link ẹ̀ náà sí yín.
Not sleeping tonight, tonight, tonight. Ah, fóònù ti kú ni, ẹ pàlípàrọ̀. Ẹ pàlípà, ah, fóònù yẹn ti kú ta. Ẹ pàlípà.
Mọ̀ ẹ jẹ́ ń ṣàjẹ́ díẹ̀ oríṣiríṣi. So adùn báwo rí tiẹ̀, Ọlọ́run nìkan ló lè gbèjà wọ. Èmi ò ní dá sọ̀rọ̀ kó àtòbò tó bá jọ̀wọ́ owó ń sìn ní mo máa fi bọ́ adùn. Báwo ní títí ẹ ṣẹlẹ̀?
Like kò tí.
Tí ọmọ yẹn ti sick, ó ti pẹ́.
No, madam yín kọ́.
Èmi ò tiẹ̀ ní, èmi ti ṣe fẹ́ mi tèmi, èmi ò sọ pé Ọlọ́run máa dá láàrin màtí wọn. Nǹkan tí mo mọ̀ nìyẹn. Mo ní táwọn kan sọ wípé irọ́ ni mò ń pa àwọn tí mi ní kìnnìkan kìnnìkan.
Ìgbà wo
Mo ti ṣe pé ìfúnra mi tẹ́pẹ́ anybody tí mi ní àbẹ́ anybody sọ pé kí lọ kó bá wọn, àbẹ́ sọ pé kí lọ jọmọ́ wọn. Ọlọ́run ọba kó fi àjẹ mí.
Ìgbà wo ìgbà wo ni Ìgbà wo ni ẹjọ́ ṣe yẹn?
Àmọ́ tí ò bá rí gbogbo ọ̀nà wọn máa dàrú ni. Ó ṣe máa wo tí bá wo date, ó ṣe máa pé bí a month ni.
Ó tẹ̀sẹ̀ ṣẹlẹ̀ ni.
Ó ṣe ẹ̀ṣì tútù.
Ó sì fresh.
Ó ṣe ṣẹlẹ̀ ní náà, like early this month.
Wow.
Èkè normal normal, ṣó yẹ kí pásítọ̀ máa tún dóbò láwìn?
Gabriel wá sanwó òbòtòdó.
No, wọ́n ṣáà máa rí ní ògo wọn náà.
Wá sanwó wá sanwó òbòtòdó.
Nǹkan wá fi rìn ní
Ó máa sanwó òbò, máa gbówó ọmọ lọ́mọ.
Ṣé mọ̀ pé ẹlẹ́dàá Muyideen ni òbó láṣìírí mọ́ báyìí? Because ìgbà tí bọ́bọ̀ Muyideen yẹn tó jáde ń gbà yẹn, àwọn èèyàn ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ sétí. Wọ́n wò ní
Ẹjọ́ account number ni ẹgbẹ́ bá ti lè
Ọdún single mother, nǹkan tẹ́ bá fẹ́ ṣe fún wa, ẹjọ́, nítorí Ọlọ́run, kọ́mọ yẹn má kú, ẹjọ́ o. Kí ló sọ fún Dámilọ́lá? Ó ti lè sùn.
Wá sanwó òbòtòdó.
Princess.
Oúnjẹ owó òbò, ó dẹ̀ jó, ó dẹ̀ já àwọn èèyàn lólè.
Princess.
Ìgbà tó fẹ́ dà, báwo ló ṣe báyìí?
Màá mò ń dá yín lóhùn, mo wà pẹ̀lú yín bíbáyìí.
Kí lẹ sọ?
Mò ń dá yín lóhùn, mo wà pẹ̀lú yín.
Èmi kàn fẹ́ bi princess.
Ṣé sister yẹn lè, ah, àṣàǹtí ẹni sùúrù, ṣé sister yín yẹn lè wà sókè mi?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé network ẹ ò ṣe bọ̀. Tẹ́ bá lè nọ́mbà ẹ wà lọ́wọ́ yín, àbí tẹ́ bá lè bá sọ̀rọ̀ ní WhatsApp. Kò tí ì mọ, kò mọ TikTok. TikTok Lite ló ń lò. So I try pé kó èmi ní torí àjọ síbi kẹ̀mí wà lẹ́kọ̀ọ́, òun wà ní fresh out, network wọn ò dẹ̀ kí ń wà òkè. Mo ní kó gòkè wá kó ṣe, ó lóun try try, òun ò mọ̀ bóun ṣe máa ṣe. Àwa discover pé dà pé TikTok Lite ló ń lò. Ẹ̀hẹ́. So bọ́ tó bá pick báyìí, bóyá tó bá tún sọ̀rọ̀ bọ̀, nọ́mbà ẹ ti wà lọ́wọ́ yín. Dámilọ́lá Ìbígbàmí, orúkọ wà ní Facebook, wà ní everywhere. Gbé wá, gbé wá, Dámilọ́lá. Ó yá, máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mo wà ní live o. Ó yá, pè padà. Ó dàbí káàdì ọmọ ẹni mo fi ń pè. Wọ́n gbọ́ ẹ báyìí o, gbogbo Nàìjíríà ń gbọ́ nǹkan tó bá fẹ́ sọ, kó pè mí padà. Jẹ́ kó pè, jẹ́ kó pè, jẹ́ kó pè, ó máa pè. So nǹkan tó cause ẹ̀ nìyẹn, cancer yẹn. Wọ́n dẹ̀ ti ṣe ṣe ṣe, kí nìyẹn kàn fò from one place to another ni. Agbára àwọn family ò gbé mọ́, ṣe mọ́ kọ́ lọ́ má jẹ́ kí pín tèèyàn yá. Nígbà tá a dẹ̀ tí wọ́n á ní pásítọ̀ tẹ̀lẹ̀ tẹ̀lẹ̀ tí wọ́n á pe pásítọ̀ tẹ̀lẹ̀ tí wọ́n tó wá ṣe fídíò ọmọ tẹ wá gbé online, tẹ̀lẹ̀ gbowó, ẹ fi wọ́n gbowó tán, ẹ wá lé wọn síta nínú chọ́ọ̀chì.
This is well.
Ó yẹ kí Dámilọ́lá náà pè mí bá nígbà tó lóun ní káàdì. Má pè mọ́, jẹ́ kó máa pè padà. Èló ìyá ẹ ẹ sáré ya kẹ sáré bá sọ̀rọ̀, ó tó ti pè. Hello.
Hello, ma.
Dámilọ́lá.
Yes, ma.
Ó yá, máa ṣàlàyé, mo wà pẹ̀lú ní live ọkọ̀ single mother. Kí ló dé tí ò join live yẹn?
Mi ò rí kinní yẹn download ni. Ẹ pé mo ní light ni mo ní sórí phone. TikTok light ni mo ní sórí phone tó mi ní the real one.
Ó yá, máa sọ̀rọ̀, wọ́n gbọ́ ẹ bẹ́ẹ̀ yẹn, máa sọ̀rọ̀.
Hello, ẹ kálẹ́ o.
Máa sọ̀rọ̀. Máa sọ̀rọ̀.
Ọ̀ ọba kò pé mo ní cancer tó mo wá lọ sí Àgbàlá Gabriel fún ìrànlọ́wọ́. Even that aunty kejì tó sọ̀rọ̀ yẹn, àjọ wà ń bẹ̀ ni. Gbogbo nǹkan tí lady yẹn sọ is 100% true. Even the video that the man, okay, ẹ jẹ́ kí n tẹ̀ ẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. So mo lọ bẹ̀ ní on 3rd of this month, it was Tuesday. Ìgbà tí mo ṣáà dé bẹ̀ lọ́jọ́ Tuesday yẹn ní on 3rd, mi ò bá daddy pásítọ̀ gangan tó àwọn tó jọ tó ń ṣe pásítọ̀ wọn ni mo bá ń bẹ̀. Tó wá ní pé wọ́n ṣáà ní pé kí ni mo fẹ́, wọ́n ṣàlàyé fún wọn pé mo ní cancer, mo fẹ́ ṣe operation, mo dẹ̀ fẹ́ lọ fún radiotherapy and chemotherapy, pé ó máa cost mi ní ₦4 million. Wọ́n pásítọ̀ yẹn wá ní pé pé àwọn èrò ti wà bí tó ti pẹ́, pé àwọn kan ti lọ̀sẹ̀ 2, wọ́n ti lọ̀sẹ̀ 1, pé tí wọ́n pé wọ́n ti dá wọn lóhùn. Ah, mo wá níbi tí mo ti wá jìnnà pé kí n lè rí ìrànlọ́wọ́ náà ni mo ṣe wá. So pásítọ̀ yẹn tí n bá ti lè dúró, ah, mo ní máa dúró. Ló wá ní òkè, mo ṣáà dúró títí títí tí láti ọjọ́ Tuesday yẹn, on 3rd yẹn. So àwọn ọmọ ṣáà ń gbá àwọn èèyàn sí live live tó ń gbá àwọn èèyàn sí náà, account wọn náà ń lò tó fi ń gbá àwọn èèyàn sí live. Even there is a woman tó yẹ pé wọ́n lo account ẹ̀. So woman yẹn, mummy kí ni mo tiẹ̀ pé orúkọ woman yìí o? Mummy ọ̀rẹ́, mummy ọ̀rẹ́.
Then wọ́n ní baby lọ́wọ́, mummy Israel lórúkọ ọmọ yẹn. Wọ́n lo account woman yẹn. Ó dà pé woman yẹn ní issue, financial issue. So account woman yẹn ni wọ́n lò, wọ́n fi ṣe wọ́n fi ṣe wọ́n fi bá gba owó. So ìgbà tó bá gbowó tó dà kó tó ní percent tó ń gbà lára owó tí woman yẹn ṣáà rí. So ìgbà tó wá ṣáà di on láti on 3 tí mo ti débẹ̀, ìgbà tó wá di on 13, àwọn tí mo bá ń bẹ̀ so àti èèmọ̀ ṣáà ṣe fídíò wa papọ̀. So the man used their foundation account ní on 13 yẹn. Ìgbà tó ń ṣe foundation account àṣà lọ́jọ́ yẹn, he gave us ₦1,000. Wọ́n ní ká lọ fi jẹun, and we are almost 10. Àǹtí kejì náà wà lára wa, àǹtí kejì tó ń sọ̀rọ̀ lálẹ́ yìí bí kìíní ẹ̀ fídíò wọn go viral lálẹ́ lẹ́nìí. So wọ́n wà lára wọn, àwọn ló sùn, ó wà lórí ẹní. So the man posted the video on 13th of this month. So láti on 13 yẹn, àwa bíi we almost 10, either 10 or 11. Hope I'm still ó dà kó mo ṣe wà live àbí, àǹtí mi?
Máa sọ̀rọ̀ lọ. Máa sọ̀rọ̀ lọ.
So ìgbà tí ó wá jáde on tó post fídíò yẹn, àwa wà bẹ̀ títí títí láti on 13 yẹn, à ń retí kó tiẹ̀ ní à, ok, òye báyìí láti rí o, ok, òye báyìí láti rí o. Meanwhile, ní orí page wọn, wọ́n post yẹ pé an anonymous person donated ₦3 million to treat the sick people, to support the sick people. Ó tún yá, wọ́n tún ní an anonymous donated ₦1 million to treat sick people in the church. So with our aim, so apart from all this, wọ́n máa ti máa ṣe àwọn tó ń jẹ́ pastor wọn, àwọn pastor, fake pastors tó ń gbà tán láwọn gba pastor náà máa ní ẹ gbọ́dọ̀ jókòó, ẹ má máa rojọ́ o, ìṣe kẹ́ máa dúró méjì méjì, ẹ má gba fọ́ọ̀fọ́ ara yín, nǹkan tó ní kálukú bá ti bá wà ní kó dojúkọ, kò sọ̀rọ̀ ẹ ní ṣọ́ọ̀ṣì. Àwọn máa ṣe àwọn àwáwí asán pé káyàn ká máa ṣàṣùn wọn wọlé tí àwọn èèyàn máa discuss ọ̀ tá máa gba ẹ̀ nọ́mbà ara láti ṣe kìíní bá ṣáà máa sọ̀rọ̀ lóríṣiríṣi, kọ́ máa gba nọ́mbà ara wọn, kọ́ máa ṣe kọ́ máa pè wọ́n kan ní ìyá ọ̀tọ̀ ńbẹ̀, ìyá ló máa pariwo, ẹ má gba nọ́mbà ara yín. Sọ́mọ tó ṣàwáyé yá tó ń gbé fídíò yẹn sí lára tó nígbà àwọn èèyàn donate, à ń retí, kò sí kankan tá a rí wọn pè wá fún kankan. Ìgbà tó wá di this last Sunday ìjẹ́fà on sọ pé òkè ní ẹ̀ní o, àwọn tó ti wà ní chọ́ọ̀chì láti bí oṣù kan, oṣù 2, a máa rí wọn. So pẹ̀lú ògo Ọlọ́run, tàbá dé rí wọn tán lẹ́nìí, a rí wọn ní àárọ̀ Monday. So ìgbà tó ṣàwádìí ọjọ́ Sunday yẹn tó ń parí service ní nǹkan bí around 3 or 4 náà, wá ṣàpèjì àwa tí àti tán gbé sí live ńgbà yẹn àti àwọn tó jẹ́ wípé wọ́n join wọ́n tán dé after tán gbé wá sí live before, because lágbà tó ti gbé wá sí live, kò sí anybody tán sì gbé sí live except prayer kìíní tán ṣe. Tó ìgbà tó ṣàyà tán pé wá àjókòjókòó. So it's like he invited one doctor. Doctor yẹn ló wá ń béèrè lọ́wọ́ oníkálukú pé kí ni ìwọ, kí ló ṣe yín, bó ló ń dùn ẹ̀yin? So wọ́n ṣáà béèrè, ẹ máa ń ní káwọn èèyàn kan ká mú result tá a gbà wá kán wò ó. Wọ́n ṣàwò result yẹn. Ìgbà tó ṣàyà, ó ṣáà check gbogbo wa tán, bó ṣàṣe wá wọlé lọ bá pásítọ̀ nìyẹn. Ló wá ní okay, àwọn àti pásítọ̀ wá jáde, bó ṣe wá point sí àwọn bẹ́ẹ̀ bí àwọn mẹ́fà. Then ẹ woman kan lára àwọn tí ó ṣe fídíò tó ń ṣe fídíò wa papọ̀ yẹn àti àwọn bíi márùn kan tó ń ṣe tó ń dé lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe fídíò wa. So those people, they have a partial stroke. Then that woman tó dàgbé kùn ẹ́ tóbi báyìí, that woman has a heart and a liver, is it heart and liver problem ṣá ni woman yẹn ni. So the doctor yẹn wá point sí. So àṣà dúró bí pásítọ̀ ṣe ní pé kéèyàn kan nínú àwọn protocol ẹ̀kan lọ bá àwọn oní POS with the help pé okay o, àwa tí bóyá àwa tí doctor yẹn ò lè tọ́jú ló kù, pé oye tó ní kálukú tiẹ̀ béèrè wọ́n tiẹ̀ lé fún wa tán tá a request fún, bóyá wọ́n máa fún wa ní ara ẹ̀. Aṣáàdúró títí títí tí wọ́n lọ gbọ́ ní POS, oní POS wọ́n débẹ̀, wọ́n ní ó tún dé, ó ní oní POS ó sí ń bẹ̀. Ó ṣáà yẹ ó wá kọrin, wọ́n ń jó, àwọn nǹkan wá kí wọ́n aṣáà jókòó síta síwájú ọ́fíìsì wọn bẹ̀rẹ̀ títí títí lọ́jọ́ Sunday títí di nǹkan bí after 7. Wọ́n wá ní wọn róní POS lọ́sẹ̀ wá kó cash jáde lápò náà wá fún àwa tá a jókòó yẹn, àwa tó ń ṣe fídíò wọn àtàwọn tó ṣẹ̀dé yẹn náà wá fún wa ní ₦2,000. Wọ́n ṣáà ṣe wá fún wa ní ₦2,000. Àṣà àdúgbò àwa tẹ̀lé báyọ̀ wó pé ká lọ fi jẹun ní alẹ́ ọjọ́ yẹn ni. A bá padà sínú church. Bó ṣe wá di ọjọ́ Monday on 23rd ní nǹkan bí around 9, wọ́n wá lu aago wá. Wọn kì í ṣe láti jọ́ta ti dé tí mo tiẹ̀ ti dé, wọn ṣe prayer 9 rí lẹ́yìn 6 ìdájí, 12 and 6 ìrọ̀lẹ́. Ṣé prayer 9 ti bẹ̀rẹ̀ ni? Àṣà àpèjọ, àṣà àpèjọ, gbogbo èrò pátápátápátá àṣà àpèjọ síbẹ̀. Tó bá ṣàṣe wá débẹ̀ nìyẹn. Àwa ni òkè o, ẹ̀yin tẹ́tí lóṣù kan, oṣù 2, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin tí ó jẹ́ pé èèyàn kan, èèyàn tẹ̀lé yín wá, ó ẹni tó máa dúró tì yín ó tẹ̀lé yín wá, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, tẹ́ fẹ́ rí daddy, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣàjẹ́ pele mẹ́ta. Mo wá ń wò pé ah, because daddy ti ní pé wọ́n máa rí wa ní ọjọ́ ní ìrọ̀lẹ́ Sunday yẹn, wọ́n náà máa rí wa ní Monday, wọ́n máa rí wa ní Monday ní 10 o'clock, ní àwa tí wọ́n rí lọ́jọ́ Sunday yẹn pé 10 o'clock. Àwọn ẹ̀ bọ́kẹ́ o, gbàgbé owó tó fẹ́ fún wa, bóyá 10 o'clock yẹn ló tó máa fún wa. Àbáṣà tó group mẹ́tẹ̀ẹ̀ta tó ń pè sílẹ̀, àwọn tó fẹ́ rí daddy, àwọn tí wọ́n méyàn lọ, àwọn tí ó ti pẹ́ tán ti dé, mẹ́tẹ̀ẹ̀ta ni mo belong sí, torí daddy fẹ́ láwọn fẹ́ rí wa ní 10, mo belong sí yẹn. Then àwọn tí wọ́n kò sẹ́ni tó tẹ̀lé wọn, tó yẹ pé àwọn nìkan náà dá wá, èmi nìkan ni mo dá lọ, mo belong sí yẹn. Àwọn tó yẹ pé wọ́n ti lọ oṣù kan, oṣù 2, mo ti lọ, mo ti súnmọ́ oṣù kan, mo belong sí yẹn. Mo fẹ́ yà sí nínú group mẹ́tẹ̀ẹ̀ta pé níwà Mo ṣàfẹ́ rí daddy, mo bá bọ́ sí ara àwọn tí ó fẹ́ rí daddy. Bí ay tí àti kejì ń sọ bó ṣe gé nìyẹn pé rárá rárá, àǹtí, àǹtí, ó ti pẹ́ ti dé, ẹ kúrò lára àwọn tó fẹ́ rí daddy, ó yẹ bọ́ síbi àwọn tó ti pẹ́ tó ti dé. Ah, mo ní daddy náà máa rí wa ní 10 o'clock lénìí. Mo ní rárá o, yẹ bọ́ sára àwọn tó ti pẹ́ tó ti dé. Ah, ọ̀dà, mo bá ṣàdúró sí bá wà lára àwọn tó pẹ́ tó ti dé. Hello?
Hello, máa sọ̀rọ̀ ẹ lọ, wọ́n gbọ́ ẹ.
Ok, mo bá wà lára àwọn tí ó pẹ́ tó ti dé. Mo bá ní, ah, ok o. So woman tí mo sọ ìyẹn, wọn pé woman ní ìyá ọ̀tọ̀, wọ́n lo kíní bíi kẹ̀kẹ́ tó máa táwọn tí wọ́n bá ní ìpèníjà ẹsẹ̀, kì í ṣe wheelchair o, tó máa ń gbé síwájú, bíi tó máa ń gbé, tó máa ń tẹ̀síwájú, kì í ṣe crutch o, tó máa ń gbé síwájú kó tó rìn, irin ẹ̀hẹ́, irin tó máa fi rìn, tó máa ń gbé síwájú rìn báyìí. So woman yẹn wá ní, woman yẹn ló dà kán ṣàfi ọ̀rọ̀ sí lẹ́nu òun làgbàlagbà wọn kò séyàn Ọlọ́run, Ọlọ́run ló mẹ́rin tó ń sìn. And if you see this woman, the way she is reading Bible, ẹ máa rò pé àwọn àti áńgẹ́lì jọ ń jẹun ni. Ìyá yẹn wá ní, ok o, ẹ̀yin tẹ́ ti dé yìí, fún ìdí èyí, ẹ̀yin tó pẹ́ tẹ́ ti dé, àdúrà yín ti gbà. So fún ìdí èyí, ẹ máa lọ lé yín. Ẹ̀yin tí ò sí èèyàn tó tẹ̀lé yín wá, ẹ̀yin náà ẹ máa lọ lé yín. Ọlọ́mọdé ara burú o, torí bí nǹkan kan bá ṣe yín ní ìsinyìí, àwọn ẹbí yín tí ò yọjú wọn wá bí o, wọ́n wá yín wá o, wọ́n wá wọn kókó wá o. So fún ìdí èyí, ẹ máa relé yín o. Ẹ̀yin tẹ́ fẹ́ rí daddy láago 10, bí daddy bá wá rí yín déédéé, bí daddy ò sì wá rí yín, ah, gbogbo rẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà. So mo wá rò pé, Ọlọ́run, ká máa lọlé. It's like bí pé ọ̀run jábọ́ lé mi lórí ni pé ká máa lọlé. Ah, I was sad, I was so sober that very day. Ká máa lọ sílé. Ìṣòro tí mo gbé wá, ìṣòro ìrànlọ́wọ́ ni wọ́n ti gbé wá sílẹ̀. Mo ṣáàṣì wá lọ bá ay nìyẹn yẹn, ara àwọn coordinator protocol yẹn. Mo wá ní, ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ ni mo wá wá, ẹ wọ́n ti gbé wá sílẹ̀, ìrànlọ́wọ́ ni mo wá wá fún operation tí mo fẹ́ ṣe fún cancer tí mo ní, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n kú, ìrànlọ́wọ́ ni mo wá, wọ́n dẹ̀ ti gbé wá sí live. Ó ní ẹ wọ́n ti gbé yín sí live, daddy òrówó wọn òrówó wọn òrówó òrówó, wọ́n ti gbé yín sí live, wọn òrówó nìyẹn. Ah, mo ní ẹ̀jọ̀, mo fẹ́ ṣe operation ní ẹ̀ ní kúkú ìyá. Ó ní ẹ ṣé bí báyìí jẹ́ gẹ́gẹ́ bí hospital ni? Ṣé hospital níbí ni? Ṣé hospital níbí ni? Ẹ bá fẹ́ ṣe operation, ẹgbẹ́ hospital lọ́kẹ́ lọ ṣe operation. Mo ní, ah, ẹ ìrànlọ́wọ́ owó ni mo wá wá. Ó ní ẹ ṣé wọ́n gbẹ́gi owó sẹ́yìn kò lè bí báyìí ní débi tó máa bọ́ síbẹ̀ lọ ká ₦4 million tó máa kú lé ẹ lọ́wọ́. Mo wá ní, ah. So meanwhile, woman kan náà ti sọ, woman kan ti sọ fún mi bẹ́ẹ̀ ní ara wọn màmá yẹn tí mo miss pẹ̀lú. Ó ní bó ṣe wà yẹn, ó ní wọn lè dédé kówó lé mi lọ́wọ́, tó máa wọ́n máa make sure báwọn kankan lọ́nà sanwó sí hospital. Mo ní àti wọ́n lọ sanwó sí hospital àti pé wọ́n kó kí ṣáàtì ẹ̀ kán ṣáàtì ẹ̀ ṣì kan nínú méjèèjì. So bó ṣáà ṣe wáyà nìyẹn, mo wá ní, ah. So ewa yẹn wá náà fún wa di 12, kó ní kálukú fi kó ẹrù ẹ̀ kan kúrò ní church. Mo wá ní, ah, kí wá ní àǹfààní fídíò wa tán wá ṣe ń gbà yẹn? Ó ní ẹ wọ́n gbé fídíò yín sí live. Ó ní ẹ wọ́n gbé sí live àbí wọ́n gbé? Wọ́n náà gbé wá sí live. Ó ní ẹ wọ́n òrógbò, àwọn èèyàn sanwó, àwọn èèyàn. Mo dẹ̀ ní àwọn tó yẹ pé wọ́n ti pè mí tán ní àwọn rí mi ní live o, ìwọ̀nba táwọn ní o, pé àwọn ti donate sí account tán pè, which is foundation account. Èmi tiẹ̀ tí wọ́n blame àwọn yẹn, those that saw me on there, this and this thing. You could have not do that, you wouldn't have done that. Ìbá ti pè mí o, I will send my own personal account, you send the money to it. So ọ̀rọ̀ yẹn ló wá ṣáà bó ṣáà ṣe wáyá ni wá ní òkè tó bá ti di 12 ká máa lọlé, pé oníkà àwọn ò fẹ́ anybody ní compound church. Àṣà dúró títí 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 di 2. Bó ṣe wá di bí nǹkan bí 5 minutes after 2, this same man, the man that has like this Goliath stature, the ay oga ọsàn aró dúdú, wọ́n wá ní, ṣé ẹ mọ̀ pé 12 la fún yín dà? Aago 2 ló ti kọjá yìí. Lucy, we are going to give you just 30 minutes more. Lẹ́yìn 30 minutes yẹn, máa kàn wọ́n security kan wá lẹ́yìn síta, wọ́n máa tún kọ́ má di kọ́ máa embarrass yín o. Oníkálukú pé bí ẹ̀rẹ̀ bẹ́yẹn kẹ́ máa lọ. Wọ́n á ní, ah, ìwọ Ọlọ́run. Mo bá bẹ̀rẹ̀ sí ní sunkún. I wasn't of myself that very day. Mo ṣáà ṣe wá gbé ẹrù mi, mo wá kúrò, mo ṣáà wá sí ilé pẹ̀lú omijé lójú, pẹ̀lú ìbànújẹ́ ọkàn, torí that mo ti wò pé that's my worst kìíní. So apart from that, mo tún wá lọ sí radio station kan. So rédíò kan tó tiẹ̀ wá trigger mi, tẹ́mi kan fi wá ṣe voice over lórí fídíò wa tó ń gbé síta tí mo ní wọn fún wa ní kankan. Radio station tí mo lọ náà wá ní bí ṣé mo fẹ́ máa fira mi parọ́ gbowó kiri ni? Mo ṣe báwọn ti rí mi ní fídíò Àgbàlá Gabriel. Mo ní kò rí bẹ́ẹ̀, wọn fún wa ní. These people didn't believe me, wọn believe mi pé wọn ṣe anything fún wa. Tó tiẹ̀ wá tọ̀nà orí tó tiẹ̀ tún wá fi dí mọ́, tó fi dí mọ́ ara wọn láì ṣe èmi. Meanwhile, this woman kan tó ní àtìkíní yẹn, wọ́n tún ti padà tó wọ́n ṣe wá dá personal video ẹ̀ ṣe. Wọ́n ti padà ṣe wá ṣe fídíò ẹ̀, woman tó ní heart problem and this thing, torí mo go through ẹ̀ kíní wọn, page wọn, wọ́n ṣe tún wá ṣe fídíò ẹ̀ lọ́tọ̀. Then bọ̀bọ̀ kan náà tó wà lórí chair pẹ̀lú general video tó ṣe pẹ̀lú wa ní on 13th of this month, bọ̀bọ̀ yẹn náà, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá ṣẹ̀ṣẹ̀ wá ṣe fídíò tiẹ̀ náà lọ́tọ̀. Wọ́n ṣẹ̀ wá lo account àwọn yẹn. Meanwhile, they will be in charge of the account. Àwọn náà máa monitor bó ṣe ń náwó yẹn, bówó ṣe ń wọbẹ̀, bó ṣe ń ná. So in fact, they are ó mi ní sọ pé bóyá kí n sọ kò tiẹ̀ kò sẹ́yìn Ọlọ́run, because àwọn nǹkan wọn tí mo rí lórí social media ló jẹ́ kí n tiẹ̀ lọ síbẹ̀ pé, ah, help máa bóyá help máa tibẹ̀ jáde. Àfi bó ṣe turn upside down, ó wà surprise. Bó ṣe ní ká máa lọlé, daddy wa ó wà nínú ọ́fíìsì, a wà nínú church. Àwọn tó ní ká máa lọlé, a wà nínú church. So wọ́n fẹ́ rí gate wọn, wọ́n fẹ́ change gate wọn lọ́jọ́ yẹn. Then ó dà pọ́n náà fẹ́ wọ́ floor church wọn.
Àwọn kan ru yẹ̀pẹ̀, àwọn ọmọ tó ń gba àwọn ọmọ tí àwọn yẹn náà wọ̀n nílé ni àwọn náà ru yẹ̀pẹ̀ yẹn sínú church. Nǹkan tó yẹ kó gba inú church kọjá, wọn ò gba inú church kọjá, wọn ò fẹ́ gba àárín wa kọjá, wọ́n wá lọ pẹ́ ọ̀nà gbà. Látijọ́ tí mo ti débẹ̀, wọn ò fi wọn kóòrùn máa ran náà máa korí bọ̀ bóyá fẹ́ lọ bí wọ́n wá ṣèwá, wọ́n wá mú umbrella, wọn fi borí káwọn èèyàn má lè rí ojú olú wọn, kọ́ máa kójú àwọn àtèèyàn má lè ṣe mẹ́rin. Wọ́n wá pẹ́ ọ̀nà, wọ́n pẹ́ gbà lọ síbi géètì yẹn, wọ́n gba àárín church débi táwọn máa sọ pé wọ́n tó máa pè pé, "Daddy, báyìí ló ṣẹlẹ̀, daddy, báyìí ló ṣẹlẹ̀." Wọ́n wá pẹ́ ọ̀nà.
Dámilọ́lá. Dámilọ́lá, sọ kí lorúkọ ẹ, TikTok account ẹ fún àwọn èèyàn, Facebook account ẹ, sọ fún àwọn èèyàn tó yà wàá lè share picture yẹn síbi ibẹ̀, wọ́n á lè mọ̀ ó ṣe ọdún sáà nǹkan tí mò ń sọ. Wọ́n á lè bẹ̀, wọ́n á lè rí àwọn ibi tó wà yìí, Nàìjíríà, orí life ló wà, kó lè sọ details life ẹ gangan gangan fún àwọn èèyàn kan tó ń pass through. Ṣé o understand?
Facebook account mi is Bíbámi Dámilọ́lá, so same thing as my TikTok account, Bíbámi Dámilọ́lá náà ni.
So then
Méjèèjì. Then mo fẹ́ ṣe operation, mo ní cancer, mo fẹ́ ṣe operation which will cost me ₦4 million. Mo fẹ́ ṣe operation, máa gba chemotherapy and radiotherapy. Káwọn èèyàn kan jọ kán ṣàánú mi, kán ṣàánú mi, kán ọmọ wọn ò ní dọmọ ọlọ́mọ, wọn ò ní kánjú, wọn ò ní dẹrù wọn nù, kán ṣàánú mi. Mo ti káàkiri káàkiri church tí mo lọ, ẹ̀fọn jẹ ṣọ́ọ̀ṣì mi lára, òtútù pa mí. Ilẹ̀ tí mo sọ, ara ríro with my condition, ara ríro, òtútù.
Àǹtí, ẹni sùúrù yìí, àǹtí, ẹni sùúrù.
Hello, nítorí
Ẹni sùúrù, ẹja kọ́kọ́ yanjú sí ọmọ yìí náà ti gbọ́. Alright, sí ẹ ṣe gan. So ẹ̀yin èèyàn, we've tried, but I think it's right time for me to also sleep. Láti Àárọ̀ la máa continue.
Hello, Dámilọ́lá. Stop náà, tó bá jẹ́ pé kí ni mo lè pẹ́ padà.
Ṣe ti gbọ́? Tó bá ti di àárọ̀ la wọn kò tẹ́lẹ̀ ní sọ Akim sleep see tomorrow. Yes, o ti tomorrow náà. Ẹ jọ̀ọ́, ẹni tó bá dẹ̀ fẹ́ help gẹ̀, 3.5 ti wà nílẹ̀. Ẹ jọ̀ọ́, no amount is too small. Ẹ bá ṣe fẹ́ help gẹ̀ yẹn náà, àkáǹtì wà lókè.
Ìtọ́ra ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Adùnọlá yìí. Adùnọlá sọ̀rọ̀ ilẹ̀kùn, ó jẹ́ kó yé wa pé ọ̀nà tí Àgbàlá Gabriel gbà láti fi gba pátá ń di òun, àwọn pé tó dó ẹ, ó ló dó òun gan o. In fact, ó jẹ́ kó yé wa pé ó dó òun gan, rọ́ọ̀lù tún dó òun, àti pé kò ló nǹkan kan. Ah! Ẹ jáde kẹ ya ẹ nílò láti clear ear on this particular allegation, because kò ń sọ nìkan ló ti jáde. A lot of people are coming out, ẹ ti understand? Allegedly o, according to the information táwa ń gbọ́. Ẹ mọ̀ pé mi kì í allege èèyàn àìsè pé mo bá rí bóyá video or voice informations about the whole scenario. Ẹ wá jẹ́ ká wá lọ sórí Albino tá ń wò wájú mi. Ẹ̀hẹ́n, ó wà lára àwọn tá solicit owó fún nígbà yẹn. Albino yẹn sọ̀rọ̀ ilẹ̀kùn. Jẹ́ bẹ̀rẹ̀ látòrí Muideen. Ah, Pastor Gabriel, mo wà so so disappointed pẹ̀lú àwọn nǹkan tí mo ń gbọ́. Number one, mi ò rò pé bóyá ẹ tiẹ̀ máa ń rántí pé even bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí lòtítọ́ máa bá. Mi ì tí believe gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ, but you need to clear yourself. Ìgbà tí Muideen ṣẹlẹ̀, àwa jáde, a ní Muideen, number one, a rí nígbà tí màá yìí mú ẹ jáde, a rí irú aṣọ tó wọ̀, a rí bó ṣe fọ̀ ẹ́ nígbà yẹn, a dẹ̀ rí irú position tó wà ń sìn. Muideen wá challenge Àgbàlá Gabriel lórí nǹkan kan. Ó ní pé òun notice, according to Muideen, ní ìkín àlẹ́jẹ̀ yẹn, according to Muideen, ó ní pé Àgbàlá Gabriel, òun notice nǹkan kan pẹ̀lú Àgbàlá Gabriel, pé ó ń bá ìyàwó òun sí nǹkan kan ní gbogbo ìgbà yẹn. Wọ́n ní kí Àgbàlá Gabriel, àwa ajáde, a sọ pé Àgbàlá Gabriel, ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ charge bọ̀bọ̀ ẹ̀ sí court, ẹ jẹ́ kó mú evidence wá fún yín, because àwa wà lára blogger Àgbàlá Gabriel gbà yẹn. Kó ń ṣe kó ń sanwó fún mi, mi ìgbà mi ìtẹ́ wà náírà Àgbàlá Gabriel o, mi tiẹ̀ kí n gbárùn àwọn nǹkan báyẹn, ẹ ti understand? But nígbà tí àwa ń wo situations tó gbà tó fi mú Muyideen jáde, àwa wo situation tí Muyideen wà at that time, ipe no, at least èèyàn ti rí pé o ti di èèyàn báyìí. Àwa ń rí Muyideen bí ẹni pé ó fi bí sú Àgbàlá Gabriel. So nígbà tí Muyideen wá jáde tó wá ní pé Àgbàlá Gabriel, òun notice pé ó ń báyàwó òun sí nǹkan kan, Ìyálájẹ́ courtroom, ó wà lára àwọn tó jókòó tó send the court case sí Muyideen, ìpè yídà kó withdraw gbogbo nǹkan tó ti sọ, káwọn dẹ̀ fi eégún òtòlótó, ẹ ti understand, or káwọn charge ẹ̀ sí court kó lọ present evidences ẹ̀ fún ilé ẹjọ́. Tẹ́ ẹ bá rántí dáadáa, láti ìgbà yẹn àgbọ̀n kankan lórí case yẹn mọ́. Muyideen náà, òun náà ṣọ̀tọ̀. Ṣùgbọ́n tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa ń bá ọ. Ìyẹn ló wá ṣẹ̀ṣẹ̀ wá mú mi lọ sínú ìrántí ọ gbogbo ọ̀rọ̀ yẹn nígbà tí Adùnọlá jáde lórí show ọkọ àwọn single mothers. Tádùnọlá jáde tó wá ń ṣàlàyé ìrírí ẹ̀, experience ẹ̀, wípé pastor ti fẹ́ ṣe two song pẹ̀lú òun, pastor lọ lórí òun, as in láì lu rọ́bà kankan, pastor tọ̀ òun láti jẹ́sù òun, òun ò dẹ̀ rí nǹkan kan. Òun rò pé òun ti pàdé olówó, Ẹ ti understand, ẹ ti mọ irú àwọn ọmọ yẹn náà, irú ọmọ tí Adùnọlá náà jẹ́. Normally, tán bá ti rí i pé eléyìí àwòdà yẹn, pé eléyìí kárì, eléyìí náà gbé dání eléyìí, ẹ ti understand, ẹ bọ́n ṣe sáré jẹ́ ń bẹ̀ tán ṣe ṣe gbogbo ẹ̀, òun náà lòun náà máa ń wá káàkiri. Ṣùgbọ́n nígbà tó wá ń ṣí experience ẹ̀, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ wá ń lọ síbẹ̀ yẹn padà pé ah, Muyideen sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, but we don't believe him. Kọ́ńkálùkù yàtọ̀ ọ̀rọ̀ dáríjì ni o, torí ìgbà tèmi ti back out nígbà tí Alhaji Oríyọmí Hamzat sọ pé Àgbàlá Gabriel pé kó wá ní kí gangan ló fàjà. Ọ̀rọ̀ kan wá wà ń bẹ̀ tí Àgbàlá Gabriel sọ, eléyìí tó ba èmi lẹ́rù. Ọmọ 40 something years àti ẹ̀gbọ́n 31 àbí 30 years, ẹ̀gbọ́n tán sọ ń bẹ̀ yẹn.
Inú bí mi, mo mú pankẹ́rẹ́, Alájí, pankẹ́rẹ́ tó dà, mo mú, ó yá, dọ̀bálẹ̀. Mo dẹ̀ lọ. Èmi ìtàn àwọn security ti bá wí kémi tó dé, mo mọ̀ ti bá wí. Mo ní ó yá, dìde. So àbí n bọ̀ ní wọ́n díẹ̀ mọ́lẹ̀, ẹ jókòó sábẹ́ jẹ́, wọ́n á jókòó reception náà ní normal day. Tẹ́ bá wọ bí alájì, àwọn èèyàn ṣe mọ̀ bí ọ̀dọ̀ yẹn jókòó, àwọn èèyàn jókòó lọ òṣìṣẹ́, wọ́n á jókòó, wàá wọ ọ́fíìsì bó ṣe wẹ̀, wàá mú mi tútù ńgbà wá ní wọ́n ká pé.
Wọ́n láwọn jà lẹ́gba àwọn nà ibẹ̀ yẹn. Lèmi tí ń wo pé ah, ó dà yẹn pé case yìí, bẹ́ẹ̀ mi ṣe ń support, full support tí mò ń fún Àgbàlá Gabriel tó mi ìmọ̀ bí mo ṣe lè jáde pé ah, ọ̀rọ̀ yìí náà ò dáa tó. Ah ah, ó lẹ́sìn sọ pé ẹ̀ na àgbàlagbà láìkí sọmọ kékeré. No matter what, téèyàn bá ti kọjá àwọn stage kan wà tó yẹ pé téèyàn bá ti kọjá stage yẹn, even ìyá èèyàn gan tí ó bá bá yàn wí, ó ti ní stage, ó ti ní irú level tí ó fi bá yàn wí. Ẹ ti understand? So nígbà yẹn ni mo feel somehow pé ah, ẹni yìí gan ó máa burú kọjá táwa gangan ro ń ta. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ pé kò yé wa. Ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí gangan ló mọ bó ṣe ń lọ. Ah, Àgbàlá Gabriel, ah, ẹ ní láti jáde o. Allegedly, I don't believe everything, but you need to clear yourself. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jáde o, tó jáde fún Àgbàlá Gabriel gidigidi. Wọ́n jẹ́ kó yé wa gbogbo nǹkan tó ju wọ́n rí pẹ̀lú Àgbàlá Gabriel. Ìgbà tí ó gbowó fún ọ̀pọ̀lọpọ̀ wọn tí ó ní à, ẹ má worry, ẹ̀kíní kan, at the end of the day yóò lé wọn jáde. Ẹ gbọ́rọ̀ lẹ́nu girl tó sọ pé ó ní skin cancer. Gabriel, I'm so so disappointed. Ẹ nílò láti jáde o. Wàá jáde, wàá sọ tẹnu ẹ. We really want to hear from you. We really want to hear from you. Wọ́n ṣe tẹ́nìkan bá ti ń parọ́, gbogbo ayé, gbogbo àwọn títí wá ti ń ràn lọ́wọ́. Àmọ́ I still coming. Ẹ̀yin tèmi, ẹ farabalẹ̀, máa mọ̀ analyse it, because ìgbà fídíò Muyideen, mo fẹ́ ṣe fídíò tó 15 fún Muyideen pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ẹ́, sí èèyàn máa ń fojú olóore gúngi ni àti tí Muyideen rí àsáwò rí. Màá ṣe fídíò fẹ́yìn, yóò lé ní 50. Ìyá mi, ìyá Esabod, ojú ò mà ní tì í, ojú ò ní tì ìyá yẹn. Ó máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Ó wá jáde, wọ́n tiẹ̀ ti kọ́kọ́ sọ̀rọ̀ yẹn bóyá bíi, is it not 4th of February náà ti kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, wọ́n ti wà lórí case yẹn. Ìyá jáde nígbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé, "Gabriel, your time is up." Báwa ṣe wà yìí, wọ́n sọ pé wà connected. Anyway, àwọn ò kí ń àlẹ́jì yẹn náà. Ṣùgbọ́n tó o bá yẹ̀yàn jẹ́, tó o wò pé o lágbára, kó tiẹ̀ ṣerú àwọn tó ń gbé síta ẹ̀ ló wà yàn jẹ́, tó wà sọ pé you go scot free, kó ṣerú àwọn tó kó síta ẹ̀ tán rí àwọn situations wọn tó worst, then you can just think like you can do and undo. Ha! Ẹni tó sọ pé ó rẹ̀, ẹ jáde níbẹ̀ yẹn, ẹ ń sọ̀rọ̀ bí ẹni pé even kúkú last owó tẹ́ fi jẹun, ẹ prefer láti fi support àwọn tí ò ní, àwọn tára wọn ò yá. Ta lè wá ń tàn? Sáwà lẹ̀ ń tàn ni àbẹ́ ń tanra yín? Ṣé public lẹ́ ń tàn ni àbáwọn tó ń donate owó fún yín? Ẹ gbọ́ bí kejì ṣe sọ̀rọ̀, ó analyse ọ̀rọ̀ ẹ̀, ó plain. In fact, bó ṣe ń sọ̀rọ̀ gan, ẹ rí pé Ìyálájẹ gan ó sì wà mute. Kí lorúkọ àáfàá yìí tó máa ń sáré ń sọ̀rọ̀ gbé Muyideen Àgbàlá Gabriel lẹ́yìn? Àáfàá yẹn náà, mi gbọ́ anything látọ̀dọ̀ wọn náà, because all of them are expecting something from you. Because àwa ń táwa wà fún ni pé ẹni táwa bá ti rí pé ó bá ti ń ṣe dáadáa, ó gbé humanity sórí, àwa máa sọ fún ẹ ní full support. Ìdí táwa fi wà lẹ́yìn Oríyọmí 24/7 nìyẹn, pé kò sí nǹkan tó lè dé. Gbogbo ibi tó Oríyọmí bá ti ń lọ báyìí, àwa ń tẹ̀lé ẹ, because a rí humanity nínú ayé Oríyọmí, Alhaji Oríyọmí Hamzat. A rí humanity nínú life ẹ̀, a dẹ̀ rí pé eléyìí ó ń ṣe tọkàntọkàn báwa ṣe ń rí báyìí. N táwa wá rí nínú Gabriel náà nìyẹn ní gbogbo ìgbà yẹn táwa náà fún wa dìde pé no, ẹni tó bá sọ pé òun fẹ́ fa máa yí down, àwa gbọ́dọ̀ wà fún. Ìlú ló ń ṣe, ó ń ṣe tìlú ni. Humanity ló gbé sọ́wọ́, ló gbé dání, ló gbé sórí. Àwa máa ń wá fún wọn ni pé kò possible, because àwa náà mọ̀ pé àwa náà sì ń padà bọ̀ wá dókè. Òǹkálùkù ló wà pẹ̀lú time ẹ̀, time òǹkálùkù dẹ̀ lè kọjá rẹ̀. Ìdí nìyẹn táwa fi jáde fún Muyideen gbà yẹn pé wá jẹ́ kí orí ẹ̀ ó pé, torí pé o ti pọn mi tán, kò wá sọ fún ẹ pé kó o dodo òru. Ẹni yìí ló ní àwọn fans tó donate owó fún ẹ ní gbogbo ìgbà yẹn. Àwọn tí ẹ wàá mọ̀ pọ́n fi wá play game ni.
Ó jẹ́ tó break heart mi gan. Gabriel, you need to come out to say something. Wọ́n lẹ́nu ẹni téèyàn bá fẹ́ sùn kan ni kò kí ń dákẹ́ o. Tó bá dákẹ́, irú ẹni yóò jẹ̀bi. But mi ìmọ̀ bẹ́ẹ̀ sì fẹ́ protect, mi ìmọ̀ bẹ́ẹ̀ sì fẹ́ guide ara yẹn this time around, because allegation yẹn pọ̀ gan. More people are still coming. Gbogbo àwọn tán wá sí church yín, tán seek fún ìrànlọ́wọ́, tẹ́ ẹ wá gbé wọn síta, ẹ wá gbé wọn sí public, public wá donate nǹkan fún wọn wípé ok, ìwọ gbà iye báyìí, ó yá gbà iye báyìí. Ẹ wá ní ó ti di 3 million o, ó ti di 5 million o, ó ti di 10 million o. Ẹ sọ yẹn síta, ṣùgbọ́n àwọn tó nídìí ìrànlọ́wọ́ yẹn, ǹjẹ́ wọ́n rí 10 million yẹn? Ǹjẹ́ wọ́n rí 3 million yẹn? Ń gbò ya, tẹ́ ẹ bá rántí dáadáa, ẹnìkan pè sórí ètò, ó ní kí ló dé tẹ́ ń fi Muyideen gba owó lẹ́ẹ̀kan sí nígbà tó tún fẹ́ sí wedding. Wọ́n gbé fóònù yẹn sí silent, but a fẹ́ sọ̀rọ̀ gbogbo time yẹn because ìfẹ́ ta ní sí humanity nígbà yẹn pé ẹ má jẹ́ ká bring man yìí down. At least níwọ̀nba asáǹrà àwọn èèyàn tó ń ṣe testimonies pé ayé àwọn dáa through man yìí, and anybody tó bá ti lè gbé humanity sọ̀wọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, àwa máa ń gbé wọn sórí ni. Ẹnìyẹn pè, ó ní ṣèbá ti dá Muyideen lókòwò, owó tá a dá fún, tá a sọ pé ká fi open business fún kọ́, ṣé dandan ni káwọ ká tó gbé wedding ni? Wọ́n gbé fóònù yẹn sí silent, wọ́n sáré gbé fóònù yẹn sí silent. But nígbà yẹn, automatically a lot of monies tí Muyideen sọ gbà yẹn pé à òun ò rówó kankan, wọn kàn tó bá kún wọn náà máa fún òun, allegedly, according to him. Àsopọ̀ tó ń sọ, a nílò láti tọrọ ìdáríjì lọ́wọ́ ọmọ yẹn o. Gbogbo ẹ̀yin tẹ̀sí wà nírú position Àgbàlá Gabriel, tẹ̀sí ń fi àwọn èèyàn in the situations àwọn èèyàn, tẹ̀ fi ń enrich ara tiyín, tẹ̀ ń fi condition àwọn èèyàn, tẹ̀ fi ń enrich ara tiyín, àṣírí gbogbo yín ò ní bò, àṣírí gbogbo yín ò ní bò. Tẹ́ bá wù pé ẹ ti ní connections láti bíbá ìdókè òkun, àṣírí yín ò ní bò. Mi ì tí gbàgbọ́, Àgbàlá Gabriel, mi ì tí gbàgbọ́. Yá jáde kó kẹjọ kẹ sọ̀rọ̀, bóyá 94 àbí 95 lẹ pera yín, màá sì gbà yín lọ́jọ́. Ẹ ti understand? Màá sì gbà yín lọ́jọ́. Ó dàbí pé birthday 31 àbí 13 kankan lẹ́sìn gbà yẹn. Màá sì gbà yín lọ́jọ́ kó yá jáde pé hello, nǹkan tó ṣẹlẹ̀ ń bí báyìí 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 rè o, tàbí kẹ́ send court case sí ẹni yẹn, ẹjọ́ wájọ lọ prove ara yín. Wọ́n ní bówó sáṣe ń jáde nínú account tiẹ̀, bí ó tiẹ̀ reflect, yóò tiẹ̀ reflect eléyìí tí ó reflect nínú account yín. According to her, ó ní pé 600,000 kan wà tẹ́ wá padà wá gbà lọ́wọ́ òun pé ó yá sáré yá. So ẹ kàn play life àwọn èèyàn, ẹ play owó, ẹ play intelligent àwọn èèyàn. Ẹ burú o, Muyideen, Gabriel, ó burú o. À ń kó sẹ́mu Gabriel nìkan, mi ti gbàgbọ́ sẹ́, mi ti gbàgbọ́ nǹkan àlẹ́ jiyín yẹn. Ẹ jáde kẹ́ wá debunk ẹ̀. You need to, you must. O ní láti jáde láti wá debunk ẹ̀. You must. It's not like you have an option. You must, because it's like you are using people's conditions to enrich yourself. Mi ti gbàgbọ́. Ẹ má jẹ́ kí n conclude. Kíní yẹn kàn dùn mí. Mo ń gbọ́ story kejì, inú sì ń bí mi. Ah, rárá rárá, má sáà so o wá tó ti ṣe kíní, as if you don't even know anything about it. I know you will know. Observer ni mí, analyzer ni mí. Mo understand gbogbo scenario yìí láti lẹ̀ bọ́. Mo kàn wò pé at least téèyàn bá ti ń ṣe níbi tó ti ń jẹ, ẹ understand, ibi téèyàn ti ń ṣe lèèyàn ti ń jẹ bọ́, kò gbọ́dọ̀ pọ̀ jù. Tó bá jẹ́ pé ẹni ibi tó ti ń ṣe, tó bá sì ń assist àwọn èèyàn, tá sì ń rí pé ẹni help àwọn èèyàn, táwọn èèyàn dẹ̀ ń rí pé no, ẹni help àwọn lóòótọ́, ẹni yẹn bá ń jẹ́ ń bẹ̀, mi ò rò kó lè wọ, because mo analyse nǹkan kan fẹ́ nìkan nígbà yẹn. Mo ní though Gabriel, I'm supporting him, you understand? Mo ní I'm supporting Gabriel because of the humanity that he carries, but I know what he's doing. Mo ní tí n bá fẹ́ analyse ọ̀rọ̀ Gabriel, mo ní máa analyse ẹ̀tẹ́rù gan máa bà yín, òun gangan yóò mọ̀ wò pé ah no, bọ̀bọ̀ yìí ṣàjọ wà ni. But I won't do that because ẹni tó bá ti ń help èèyàn, tó bá jẹ́ pé o tiẹ̀ ń jẹ níbẹ̀, tó bá jẹ́ pé àwọn èèyàn sátìẹ̀ ti ń benefit lára ẹ̀, èmi ò wà against ẹ̀, because ibi téèyàn bá ti ń ṣe lèèyàn ti ń jẹ. Mo sọ nígbà yẹn, wọ́n ní pé à ilé táwọn ti kọ́ fún àwọn èèyàn, ilé tí Gabriel ti kọ́ fún àwọn èèyàn, kò mọ níwọ̀n, kò ń ṣe kékeré. Mo ní fine, mo ní mo mọ̀, mo ní bọ̀ èmi ì rí yẹn bí nǹkan kan. Mo ní bí kó sáà máa tọ́jú àwọn èèyàn, táwa dẹ̀ ti ń rí pé ẹni ń tọ́jú àwọn èèyàn, because ilé tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀, business nìyẹn. Tẹ̀ bá notice dáadáa, òun gẹ́gẹ́ sọ pé I'm going to real estate, ó ń bá yàn kọ́lé. Automatically he has everybody that is doing all this stuff. I will collect the contract.
Ẹ ti understand? Then I will give the contract to my people. Àwọn tí mo normally ó ń lọ, ó ń bá yẹn kọ́lé náà. Ó sọ jáde nínú videos ẹ̀. Gabriel ti lọ sínú real estate, ó ń bá yẹn ralẹ̀, ó ń bá yẹn talẹ̀, ó ń bá yẹn kọ́lé. So he has already gone into real estate and he has a lot of people that are working for him. Mo sọ nígbà yẹn, but mo ní kò sí tó kàn mí nípa gbogbo yẹn, because níwọ̀n bá táwọn èèyàn bá sá ti ẹ gé nǹkan lára ẹ̀, I don't have problem with you. Mo wá bí ẹnìyẹn léèrè pé kí ni ìdí tẹ́yìn fi rò pé ohun tí òwò kọ́ suggest ni pé, ah, ẹja wálẹ̀ fẹ́ ni, ẹja fẹ́ ni ńlẹ̀, because you know that I'm going to handle everything concerning the building. Iṣẹ́ ni now, every money is going to go to and iṣẹ́ ni now, like wípé mo ń ṣe engineering sí báyìí, mo wá sọ pé ẹja máa ra system fáwọn èèyàn, ẹja máa ra system fáwọn èèyàn. Ẹ mọ̀ pé mi náà ni màá gba contract system yẹn. I understand everything. I'm an analyzers. Tí n bá fẹ́ analyse gbogbo scenario yẹn, gbogbo program yẹn láti lẹ̀ tí ibi tó dé yìí, ẹ̀rù gan máa bà òun gan pé, ah no, bọ̀bọ̀ yìí, kí ló ṣe é? I understand all the games, but we don't talk because we see that some people are still benefiting from you. Tó bá jẹ́ pé Gabriel sọ̀rọ̀ pé, ah, mò ń bá yẹn kọ́lé o, à ń bá yẹn ralẹ̀ o, à ń bá yẹn ralé o, à ń bá yẹn talé o, ìyẹn ọ̀tọ̀. Bọ̀ níwọ̀n ìgbà tó sì ti lè jáde, tó ti lè sọ pé, à ń talé o, à ń talẹ̀, à ń ralẹ̀, à ń ṣe gbogbo nǹkan báyẹn, tó wá ń jáde, tó yẹ pé àwọn tí wàá wá kọ́kọ́ tí wàá sọ pé fẹ́ help jáde, á sọ pé, ah, ẹni yóò nílé lórí, ẹja kọ́lé fún. That is part of the business. Ẹ ti understand? But àwọn ò sọ̀rọ̀. We understand what is really going on. Àwọn ò sọ̀rọ̀ because a sá mọ̀ pé àwọn tí ò nílé lórí tó padà ń gba public fund, tó ń gbà sọ́wọ́ tiẹ̀, tó dẹ̀ ń fi ń sponsor kinní yẹn, tó dẹ̀ ń kọ́lé yẹn fún wọn. Normally, àwọn tí ò nílé lórí yẹn, wọ́n ti gé nǹkan kan lára ẹ̀. Níwọ̀n bá tí àwọn èèyàn bá sì ń gé nǹkan lára ẹ̀, tó jẹ́ pé o lè wá, àwa sì notice pé ìwọ ò ń jẹ́ bẹ́ẹ̀ lọ normal normal, we don't have any problem with you, because àwọn tó ti gé, àwọn tó nílé yẹn, àwọn ló sàn gbé bẹ́ẹ̀. Ẹ ti understand? And we don't have any problem with you. But tó bá wá di pé irú situations pé you are now using people's conditions to enrich yourself, mo wà so disappointed. Ìyá Esabod, ojú òní tì í. Ẹ bá mi share fídíò yìí dáadáa. Ojú òní tì gbogbo yín pátá. Kí ni opinion tí yín? Ẹ bá mi drop ẹ sí comment section. We still on this case and more are still coming. Tẹ bá rò pé lágbára lé ní èní ni o, èní gan kò guarantee fún yín. Ẹ ti understand? Because this life is get get as e be o. And irú àwọn people yìí, ó kúrò ní irú àwọn tẹ́ sọ pé ẹ kàn fẹ́ máa lo privilege wọn, as in ẹ kàn fẹ́ máa, ẹ fẹ́ máa make use of them to gain money for yourself. Irú situations yìí, irú situation, ẹ sì bẹ̀rù alẹ́ yín, ẹ sì bẹ̀rù orí àwọn ọmọ yín, ẹ sì bẹ̀rù ara yín, ẹ sì bẹ̀rù alẹ́ yín. Nírú situation àwọn people yìí, kí public wá donate owó fáwọn èèyàn yìí, ha, kí ló jẹ́, kí ló dé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a ní good heart, people don't really trust us? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pọ̀ nínú ayé tán ní good heart, people don't trust them. But ó dàbí pé àwọn tó bá jẹ́ pé they are just so wicked, tó jẹ́ pé 19 ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ní strategies tó fi máa ń jẹ́ kí àwọn èèyàn ó believe wọn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé they have that good mind to do that work, ẹ ti understand, wọn kì í get any help. Ah, it's so so unfortunate. Kí ni èrò tiyín nípa gbogbo scenario yìí? Ẹ bá mi drop ẹ sí comment section. I will keep you updated. Ẹ wo, ẹ subscribe sí King Ola Ent Media TV. A máa ṣe case yìí dáadáa. A máa wà lórí case yìí because mo ṣe fídíò tó 15 fún Gabriel, fún Muyideen nígbà tó fi jáde against Àgbàlá Gabriel. Fídíò tá a ṣe lórí eléyìí ó lé 20. Táwọn people yìí sọ kò gbọ́dọ̀ jẹ́ òótọ́, torí tó bá jẹ́ òótọ́, màá wà disappointed. Ah, Gabriel, màá wà disappointed. Gabriel, màá wà disappointed. Ó máa dùn mí gan o, ó máa dùn mí gan o, because I so much love you. Ó máa dùn mí gan o. Gbogbo àwọn tó sọ pé ẹ ti fi scope gba pátá ń dé àwọn Adùnọlá jáde, and there was a girl tó náà jáde, òun náà ṣàlàyé ọ̀rọ̀ tiẹ̀. Gbogbo ẹ̀ pátá ní kí n àlẹ́jà àwọn èèyàn lẹ́yìn. Before I will say anything, either you do video or voice record to me, or I just got your own voice informations. So wípé màá kàn déédéé àlẹ́jẹ lórí ẹ wo, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ojú òní tì.